Start. Start. Okay. Ẹ ká tún bẹ̀rẹ̀ program wa bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá. Èní ní Monday 17th, okay, of October 20 tó bẹ̀rẹ̀ program wa 22 bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá. Èní ní Monday 17th, okay, of October 20 tó bẹ̀rẹ̀ program wa 22 20 tó bẹ̀rẹ̀.
Ìṣìnàmúdé ọ̀tẹ̀kùn tó ní kọ́ fún yìí, mo tún ti dé bí ṣe ń dé o. Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Àkàndé ṣì mí ìrìn Àkàndé tí bá ti dé. Orin ọlọ́gbọ́n ni màá mú wá, èdè tó jẹ tí ń gbèsè, àtòrin tó fà kíkì, èyí tí mo mú àyè o, orí Yorùbá Nation máa ní. Bàbá mi ló ní sọ fún yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Oníkẹjẹ ká pàwọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Chief Ìgbòho Sunday ọmọ májà sọlá o, bàbá àdá mi òòṣà. Tẹ bá ti ń pe Sunday, kẹ dákun kẹ máa fòṣà sí. Èyí tí mo fẹ́ ṣe láti Nàìjà gbogbo Brazil, tó fi dé Amẹ́ríkà, tó fi dé London, tó fi dé Kenya, tó fi dé Libya pátá, tó fi dé South Africa, wọ Dubai. Yorùbá Nation yóò ṣe kókó òṣì yẹn o. Ẹ jẹ́ ká tẹ̀lé Sunday o. Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Yorùbá Nation ti wà sáàní.
Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Yorùbá Nation yìí ti wà sáàní o.
Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ṣìlẹ̀ káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Káfímọ̀
ṣọ̀kan ká gbé sókè.
Yorùbá Nation ti wà sáàní.
Káfímọ̀ ṣọ̀kan
ká gbé sókè o. Yorùbá Nation ti wà sáàní.
Káfímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ìgbòho máa lọ sọ́kà yóò. Oníbà gbogbo ọmọ Yorùbá o. Sílé Àkàndé sí mi nílé lóko pẹ̀lẹ́ lójú o. Ẹ oníkàkà láti sílẹ̀ ká máa gbọ́. Ká láti sílẹ̀ ká gbọ́ dáadáa. Ẹ ó ní ìtàn kó alẹ́rú tó nílẹ̀ bàbá wa. Sílé Àkàndé sí mi nǹkan sọ jí gbogbo ọmọ Yorùbá o. Ibà àbèjì ìyá Ìgbòho Sunday ló sọ bẹ́ẹ̀. Májàsọ́lá ṣe Sunday ní bàbá o. Ló ní pé ooo ooo Yorùbá ooo dáadáa ooo Yorùbá ooo. Láṣìṣẹ́ gbogbo mọ́tà mọ́ ròrò àwọn èèyàn tó wà níbẹ̀ náà tún ṣe. Ìgbòho ẹ bá tún Yorùbá ṣe. Ọmọ Yorùbá kò lè gbádùn lé bàbá wa. Ọmọ Yorùbá kò lè gbádùn lé bàbá wa. Ọgbọ̀gbọ́ ọmọ kà mọ́ ròrò sílá. Àwọn èèyàn tó wà níbẹ̀ náà tún ṣe. Ìgbòho ẹ bá wá tún lé Yorùbá ṣe. Ẹ dúró tán. Ọmọ Yorùbá kò lè gbádùn lé bàbá wa. Ọmọ Yorùbá kò lè gbádùn lé bàbá wa. Adéborí sí mi wá o, bàbá méjì rí sí o. Mr. Ọ̀tẹ́kùnrẹ́kùn, Wáṣáyọ̀ ọlọ́mọ, èmi fún ayé máa kọ́ mi sí náà.
Àkànjáde o, Àkànjáde o, Àkànjáde o, Àkànjáde o. Mo ló sọ bẹ́ẹ̀, ó ní pé ìpọ́nrídà gbogbo o, ó kọjá ìtọ́mọdé lè yọ ọ̀sẹ́ o. Ìbò látàbà jìbì àti ìtàbà ọ̀rọ̀ burúkú ìtẹnu ọmọ kékeré bọ́. Dánidání báni lágbàṣẹ́ o, ṣìkú Ìgbòho àti kékeré ní ti bá ní lọ. Ìgbòho ló ní pé ló bíbí mi ọ̀rọ̀ ẹni iṣẹ́ o, ẹ̀dọ̀ funfun ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ wẹ̀. Òbí bá bórí adẹ́kùn láàbí àpẹlẹ. Ìgbòho Sunday inú burúkú mà ní ilẹ̀ bàbá mi. Yéè! Èèyàn gbọ́dọ̀ kò lè fẹ́ kó máa ṣe tìyẹ Ìgbòho.
Èèyàn kọ̀ọ̀kan kò lè pé kó máa ṣe tiẹ̀.
Má ṣàṣọra o. Èèyàn gbọ́dọ̀ kò lè fẹ́ kó máa ṣe tìyẹ.
Èèyàn kọ̀ọ̀kan kò lè pé kó máa ṣe tiẹ̀.
Sunday ibi tó yìí ti ń sábà.
Kò lè yá
Yàgbọ́. Bámi ní tí lékelèké o, lékelèké o, gbé sí bọ́sọ̀ rẹ̀ o.
Ẹyẹ àparò kan kò lè mọ́.
Májàsọ́lá àṣírí Ọlọ́run ọba mi. Wọ́n la fi rán àṣírí Ọlọ́run bàbá o.
Ẹ̀dá ẹ̀ má tú o. Lẹ́yìn kan bá gbìyànjú ẹ̀ á tẹ̀sí.
Yé tẹ́lẹ̀ kan bá gbìyànjú ẹ̀ yá tẹ̀sí o.
Lẹ́yìn kan bá gbìyànjú ẹ̀ á tẹ̀sí.
Òkè ní gúdúgúdú ń wí tiẹ̀ tó pariwo. Bádàmọ̀dé báńdà tiẹ̀ papọ̀. Onígbògbò ló tiẹ̀ tó papọ̀. Ìyá ìlú ṣáni bàbá ìlú. Ìyá ìlú ṣáni ṣìfù Ìgbòho ó ti dé. Ẹ wo mi ẹjọ́ ẹ lè pàpẹ́lẹ̀ rọwọ́ ìgbìmọ̀ kò jọra wọn. Èèyàn kan ṣe bí zero ló ṣe ra ẹ̀ lásán ni. Yorùbá òbí tó lọ ojú sí là ní Ìsẹ̀yìn. Ìgbòho ṣàdáàdì ní kẹgbà fún.
Bàbá Dámi lọ́kọ̀ ya yín ẹ̀ gbà fún.
Ẹgbà fún àwọn. Májàsọ́lá dádì ní kẹgbà fún.
Ìgbòho ṣàlọ́kọ̀ ya yín ẹ̀ gbà fún.
Wá bí bábá bí ẹ lèrè tọ́gbà wo ni wọ́n fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Kí ni wọ́n fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Prọfẹ̀sọ̀ Bánjí Akíntóyè o.
Yorùbá nation màmá ni.
Kí lẹ fẹ́ ṣe o?
Yorùbá nation màmá ni.
Prọfẹ̀sọ̀ Adédìran o.
Yorùbá nation màmá ni.
Onítìrí Mrs. Abíọ́lá Màmá Kádésì o.
Yorùbá nation màmá ni.
Àwọn tí Media Collection Àjàyà Àjàlá ẹ̀gbọ́n mi. Pẹ̀lú ọlá dọ́là o, ẹ̀tọ́jú ara mọ́ ni. Media ni wọ́n wà, àwọn tí Ìgbòho Sunday o, lóní pé kí ló fẹ́ ṣe.
Yorùbá nation màmá ni.
Ó ṣẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi àròlé, àròlé bàbá tẹ́pẹ̀, South Africa Collection, àwọn tí Ìgbòho Sunday lóní pé kí ló fẹ́ ṣe o.
Yorùbá nation màmá ni.
Máa ń gbọ́ látúmọ̀ mi, túnbọ̀ àmọ́kẹ́, èèyàn sì mí ní o. Kàtàìrò, èèyàn tí ó ṣe tọ́jú Mr. Adéṣọ̀kan o, èèyàn Àkàndé o. Mr. Kẹ́hìndé ẹ̀gbọ́n mi àwọn ọlọ́mọ Ìgbòho Sunday. Wo Olúṣọlá máa gbọ́ mi o, Olúṣọlá mọ̀ kí ẹ Àkàndé ló ń bí. Ọlọ́ládé mi máa bọ́ dáa lóṣù. Ókè gbogbo yín kí la fẹ́ ṣe o?
Yorùbá nation màmá ni.
Kí la fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Ẹ̀gbọ́n wo Sunday máa ló lè ṣe é. Torí Sunday máa ló lè ṣe o. Tó bá ṣe pé ìwọ ni o. Yorùbá nation ló lè ṣe é. Àbùtù ga ni òṣù ń gbọ́. Adéṣọ̀kan. Adéṣọ̀kan sáà mo pè yóò ṣeun. Tọ́jú kọjá mi Táíwò dáadáa o. Àwọn náà ní Sunday máa ló lè ṣe é. Bísí Títílayọ̀ náà ń gbọ́. Wọ́n ní Sunday máa ló lè ṣe o. Yorùbá nation ló lè ṣe é. Yorùbá nation náà ní máa ṣe. Ṣìmí ò no going back mọ́. No going back mọ́. Yé Ìgbòho Sunday ló lè ṣe é. Sunday ló lè ṣe o. Ìgbòho Sunday ló lè ṣe o. Ẹ̀yin tí wàá tó bá ti ń pè Ìgbòho.
Ẹ dákun ẹ ṣá máa fòṣà sí mi o.
Mo tún gbà tó bá ti ń pè Ìgbòho.
Ẹ dákun ẹ ṣá máa fòṣà sí mi o.
Ọjà sọlá dálẹ̀ rí yẹn Ìgbòho.
Ẹ dákun ẹ ṣá máa fòṣà sí mi o.
Bàbá dá mi Ìgbòho.
Ẹ dákun ẹ ṣá máa fòṣà sí mi o.
Lálálálálá, ẹ̀yin tí Mustapha, ẹ̀yin tí Tripoli, ẹ̀jọ̀, ẹ̀yin tí tàbí àtẹ̀bá tí ń pe Ìgbòho.
Ẹ̀dá kan ṣá máa kò ṣá sí ni o.
Kò sí fẹ́ kọ̀lẹ́ṣọ̀ yàtọ̀ fún wọn. Níbi àṣà nìyẹn wà Àkàndé o. Ẹ̀yin tàbí àṣà ń gbọ́ mi Àkàndé sí mẹ́. Ẹ̀yin tí tirè sáfẹ́ má ṣe sùn lọ. Ẹ̀yin tí tirè sáfẹ́ má ṣe nà ọ́ o. Ẹ̀yin tí fẹ́ sí iṣẹ́ ìgbọ́ mi Àkàndé. Ẹ̀yin tí sáfẹ́ sáfẹ́ má ṣe gbà tó o. Ẹ tẹ̀sí wọn létí ẹ̀sìn ní ìmọ̀ sọ ọ̀bẹ bá ti ń pè Ìgbòho.
Ẹ̀dá kan ṣá máa kò ṣá sí ni o.
Ẹ̀yin tí dákúrẹ́ ṣàgbọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Yorùbá Nation, ẹ̀yin kẹ́tọ̀ lẹ́sọ̀ yàtọ̀ gidi gan. Mo mọ̀ kí ẹlẹ́nu wà láyé kí èèjọ jẹ̀yà kọ̀lẹ́sọ̀ ìyẹn ní mídíà. Gbogbo yín pátá lẹ́lẹ́nu Àkàndé. Ẹ jọ̀wọ́ tẹ́lá tí ń fẹ́ Ìgbòho.
Ẹ̀dá kan ṣá máa kò ṣá sí ni o.
Ee, bàbá Ádámì Ìgbòho.
Ẹ̀dá kan ṣá máa kò ṣá sí ni o.
Adébórí àṣìní mo sì lọ́gọ́ ní àárẹ̀. Lórí Yorùbá Nation ní mo ti kọrin. Máa fi gbogbo ara kọrin, máa fi gbogbo ara pèdè. Torí pọ̀mọ́ Yorùbá nìyó, bàbá àbèjì ìyá o. Ọ̀tẹ́kùnrẹ́kùn tó jẹ́ sùúrù Àkàndé. Torí pé mo tó dédé lórí láwùn mi, mo fẹ́ bá mọ́ṣọ́wọ́ mi ò sùn lé. Èmi ò sùn, mo bá wọn gbéra o. Bàbá sọ̀rọ̀ lórí ní ìlú Nàìjíríà o. Ó ṣọ́jú wípé wọ́n máa tàbí mọ́. Ó tó dédé lórí ní ìlú mo fẹ́ bá mọ́ṣọ́wọ́ mi ò Èmi ò sùn, mo bá wọn gbéra o. Bàbá sọ̀rọ̀ lórí ní ìlú Nàìjíríà o. Ó ti ṣọ́jú wípé wọ́n máa tàbí mọ́. Ó ti ṣọ́jú wípé wọ́n máa tàbí mọ́.
Ó ti ṣọ́jú wípé wọ́n máa bá mi mọ́.
Mo ná máa dé borí àṣìlè tó ń bí ìlú bàbá oníbejì o. Èmi ọ̀dẹ́kùnrẹ́kùn ló ń kí o. Ẹ ẹ ló wá sọ fóun ọmọ mi rí. Ẹ jọ̀wọ́ ẹ bèrè láwọn onítọ̀kùn ṣẹ́kọ̀ọ́ kí káfíńfà ní àdúgbò fún òtẹ́lì nínú ilé.
Bóyá kò ní lé ní nínú ilé.
Jọ tí o máa kọ́lé àṣírí ìwò
Ọmọ ológo.
Láti kékeré fèrè ní ṣe. Tí o máa kọ́lé àṣírí ìwò
Ọmọ ológo.
Ẹ̀ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín
Arógo o.
Ẹ̀ẹ́bẹ̀ ni mo bẹ̀ yín
Arógo.
Ẹ̀yin arógo síwájú
Ológo.
Ògo tèmi Àkàndé mi sí ní ìlú yóò ṣe é fọwọ́ bá.
Akọ́jọ́ ọmọdé bóyè ṣìní lólógo.
Wípé mi ṣì ní ìlú.
Ṣìní lólógo.
White Lion bá bá déèjì.
Ṣìní lólógo.
Orílẹ̀-èdè àgbéga, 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 ìgbàgbọ́ àti bẹ̀rù, ṣiṣẹ́, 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 ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni. Àwa ni. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá tútù láǹfààní àti gbọ́ mi. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ọmọ Oòduà, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire.
Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí olúkálùkù bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Èní ní ọjọ́ Ajé tí a máa pè lédè òyìnbó pé èní ní Monday, 17th of October 2022. Aago 2 ó sì kù bíi 15 minutes kó tó lù. So that means ní ọ̀dọ̀ wa ní London, 1:43 p.m. Live transmission òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ ní ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wò wá ní gbogbo àgbáyé, àsìkò tí ẹ̀ ń wò ó máa máa yàtọ̀ nítorí pé àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ la wà. Àsìkò tí a bá ń ṣe ètò live, ó ṣeé ṣe pé ọjọ́ á máa yàtọ̀ síra wọn níbikíbi tí ìlú tí wọ́n bá wà. Tí a bá lọ sí Japan bí a ti ṣe ń sọ̀rọ̀ báyìí, 9:45 p.m. ni wọ́n wà ní Japan. That means pé ilẹ̀ ti ṣú rẹpẹtẹ lọ́dọ̀ wọn. Àwọn ti rójú ọjọ́, wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti òwúrọ̀ títí di pé wọ́n ń lọ fẹ́ máa fẹ̀gbẹ́ lélẹ̀. Ìyẹn láwọn tí wọ́n ń bẹ ní Japan. Bẹ́ẹ̀ tá a bá lọ sí Libya, ojú ọjọ́ ṣẹ̀fẹ̀ máa ṣe lọ́dọ̀ tiwọn, a máa sọ pé àwọn wà ní 20 minutes before 3 p.m. Ìyẹn àwọn tó ń bẹ ní Libya. Bí a bá wá lọ wo àwọn ìlú tí wọ́n ti ṣẹ̀ ń jí láti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ti tèmi, bí a bá lọ Toronto, aago 9 tí lù, ó ṣẹ̀fẹ̀ lọ lù ni. Gbogbo àwọn tó wà ní New York, àwọn ṣẹ̀fẹ̀ lọ wọnú iṣẹ́ ní New York. Àmọ́ ní London tí èmi wà, aago 2 ọ̀sán òun ló lù. Mo kí gbogbo ọmọ Yorùbá pé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín. Bí gbogbo wa kúkú ti ṣe mọ̀ pé a ní nǹkan méjì tá à ń sọ lórí ètò bíbá ẹ̀, nítorí pé ètò tí à ń ṣe níbí, ètò bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú oko ẹrú. Oko ẹrú kí là ń sọ̀rọ̀ ẹ̀? Oko ẹrú Nàìjíríà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n kó wa papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà tó pọ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti jókòó láti bọ̀ síbò. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Nàìjíríà tí ẹ ti darapọ̀ mọ́ wa láti fẹ́ gbọ́ ètò ti tèní. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin tí ẹ ń bẹ ní gbogbo àgbáyé, because the world tí ẹ ń wò ní bíbá is a very beautiful world. Bí a ti ṣe ń wo àwọn àgbáyé lọ́tùn lósì, Elédùmarè náà dá wa náà dáadáa. Ó dá wa débi pé tí àwa fúnra wa ò bá wá tètè gbé ìgbésẹ̀ láti ṣe gbogbo ohun tó tọ́ tó yẹ, à á wà nínú Nàìjíríà for a very long time. Mo rí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni mo kí ìyá wa Janet Martin. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Bí a ti ṣe ń palẹ̀mọ́, bí a ti ṣe ń ṣètò, ǹjẹ́ kí làwọn ìdí tí a fẹ́ fi kúrò nínú Nàìjíríà tí wọ́n so papọ̀ láti over 108 years? Ọ̀pọ̀lọpọ̀ ní kò ní ṣeé ṣe nínú ọdún yìí. Mo nígbà tẹ́ ẹ̀ kì í ṣe Ọlọ́run ọba tó dá ìran wa. Bí ẹ bá ń sọ bẹ́ẹ̀, ẹ ní right láti sọ bẹ́ẹ̀, àmọ́ nínú ọdún yìí náà ni nìyẹn Yorùbá máa lọ. Lílọ ta náà ń lọ, ó ṣeé ṣe káwọn tó wà lókè ọ̀yá sọ pé àwọn ò lọ, ìyẹn ò ní kankan wálẹ̀, ohun àwọn bẹ́ẹ̀ ni.
Nítorí pé bí àwọn tó ń bẹ lókè ọya bá sọ pé àwọn ò tí ì ṣetán, àwa náà wá ṣetán torí pé a fẹ́ lọ. Lílọ tá wá fẹ́ lọ yẹn, ìrìn àjò yẹn máa jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, yàtọ̀ sáwọn tó ń sọ pé àwọn fẹ́ ṣe 2023. Tí ẹ bá ń sọ pé ẹ fẹ́ ṣe 2023, ẹ fẹ́ renew the evil tí wọ́n ń pè ní Nàìjíríà, nítorí pé kò sẹ́nì kankan nínú gbogbo àwọn tí wọ́n ń sáré 2023 tí wọ́n lè ṣe é kí ìfẹ́ máa bẹ láàárín gbogbo ẹ̀yà tí òyìnbó kó papọ̀ tí wọ́n fi ń pè ní Nàìjíríà. A ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú lọ́tùn-ún lósì tí kò tó àwọn agbègbè kankan nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n ní economy tiwọn, tí wọ́n ń ṣe ayé tiwọn, tí wọ́n ní sovereignty tiwọn, tí wọ́n ní ìdáàbòbò, tí wọ́n ń protect territory wọn, tí wọ́n dẹ̀ lálàáfíà. So tíran Yorùbá bá ń sọ pé àsìkò tó tí a fẹ́ dá dúró, mo rò pé torí ẹni tó ń ṣiṣẹ́ nínú civil servant ló máa dá wa dúró. A ní sọ pé torí àwọn olóṣèlú tí wọ́n ń ṣe ìjọba 419, ìjọba òṣèlú tí kò jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá, nítorí pé gbogbo àwọn tó ń ṣe òṣèlú, the dividends of government does not get to them. So bí òṣèlú bá ń sọ pé òun fẹ́ ṣe 2023, òun lọ́kàn ni, àmọ́ àwọn ọmọ Yorùbá sọ pé àwa fẹ́ dá dúró ni. Ìdí tá fẹ́ dá dúró kò gbọdọ̀ dí àgbáyé lọ́wọ́, nítorí pé olúkálukú tó ń bẹ ní agbègbè ibi tó wà lágbàáyé, mo rò pé èèyàn kan lọ yọ wọ́n lẹ́nu láti sọ pé gẹ́gẹ́ bí ọmọ France o, èmi tí mo wá jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwa la nílẹ̀, kò kí ń ṣe àwọn ẹ̀yà tó ń bẹ níta tó ń pè ní international community ló nílẹ̀. Àmọ́ ó ti di dandan pé ká bá wọn sọ pé ilẹ̀ tí ó ti ń bẹ tí ẹ̀rí dẹ̀ wà fún, nítorí pé n tí ẹ̀rí bá wà, ó ti di dandan pé a nídìí láti ṣẹ̀ máa ṣe àríyànjiyàn pé ṣé ó ń bẹ tẹ́lẹ̀ àbí kò bẹ, nítorí pé ẹ̀rí fi dá wa lójú pé ìran ọmọ Yorùbá a ti ń bẹ for more than thousands of years. And that means we should not feel concerned lórí ìrìn àjò tí a gbé dání. Gbogbo ọmọ Yorùbá tó bá wà concerned, á jẹ́ pé ẹ tí gbọ́ àgbọ́yé ìdí tí Yorùbá ṣe fẹ́ lọ. It is owned to us. We own that territory and that territory belongs to us. Bí a ṣe sọ pé àwa tí a tẹ̀ ń gbé níta lẹ́yìn odi, kò sí bí o ṣe lè jẹ́ ọmọ ìlú bẹ̀ tó máa sọ pé ìwọ ni oní territory yẹn. Gbogbo ọmọ Yorùbá tó ní British passport, tó ní passport káàkiri gbogbo àgbáyé, ní gbogbo ibi tí ẹ bá wà, àbẹ́ni tó ní ìwé ìgbélùú míì does not give you the ownership of that territory. You are only being conferred a new status. Does not mean that that identity is yours. Our identity is the most important role. Because territory tí à ń sọ pé a fẹ́ gbà does not own is not owned by any other part of the globe. Àmọ́ àwọn tí wọ́n ń jẹ́ àwọn Western world during the colonial era, àwọn ló destabilize the territory wa, and we have the right To reclaim that territory without any negotiation or any àní-àní pẹ̀lẹ́ nìkankan. But we have to also tell them so that they are just aware. Bí a ti ṣe ń palẹ̀mọ́, ẹ má jẹ́ kí àyà wa máa já lọ́tùn lósì, ẹ má jẹ́ ká kó ọkàn sókè ju bó ṣe yẹ lọ, torí pé àwa la ní territory yẹn. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ á ní territory tẹ́ fẹ́ gbà yẹn, ẹ ti ń gbé pẹ̀lú àwọn kan, báwo lẹ ṣe máa sọ̀rọ̀ tiwọn, báwo la ṣe máa yanjú ẹ̀? Èmi á máa sọ pé nígbà tí Britain máa kúrò nínú EU, gbogbo àwọn tó jẹ́ ọmọ European tó ń gbé nílùú yìí pátá láti òkè délẹ̀ ni wọ́n sì fún ní ààyè gẹ́gẹ́ bí n tí wọ́n jọ ń bára wọn sọ, ìyẹn ìjọba Britain tí ó kúrò nínú EU àti àwọn European Union, pé àwọn ọmọ yín tó ń bẹ ní orí ilẹ̀ wa tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń gbé, tí wọ́n ti láya, tó ti lọ́kọ, àá sì fún wọn ní ààyè kó máa gbé níbí, àfẹni tó bá wù tó fẹ́ padà sílé. So nígbà tí Yorùbá bá máa dá dúró, ẹ̀yà tí a bá rí pé ó sì lẹ́tọ̀ọ́ pé kájọ máa gbégbé àlàáfíà, tí wọ́n bá máa gbégbé àlàáfíà pẹ̀lú wa lórí ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé nígbà yẹn gẹ́gẹ́ bí n tó ń pè ní constitution, wọ́n lè gbé pẹ̀lú wa. Àmọ́ èyí tó bá rí pé constitution tí a gbé kalẹ̀ tí kò ń ṣe constitution tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń pè ní 1999 constitution, because 1999 constitution lè gbé yín lọ sí anywhere, kò lè fún yín ní dividends of government, because ìdí tí ìyà ṣe pọ̀ nílé ní wákàtí kò ju pé ẹ̀ẹ́rí tó ń pè ní dividends of government. Dividends of government kò dé àdúgbò kankan débi pé ó fẹ́ ṣe àlàáfíà fún ìran Yorùbá tó ń bẹ nínú Nàìjíríà. So gbogbo ọmọ Yorùbá tí ó bá ń sọ sí ń sọ pé ẹ jẹ́ ká ṣe sùúrù, èmi á máa béèrè pé ṣé dividends of government, ǹjẹ́ ó dé àgbègbè ẹ? Ǹjẹ́ ó dé locality ẹ? Ǹjẹ́ ó tẹ̀ mọ̀ tó ń pè bẹ́ẹ̀? Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ò mọ̀ tó ń pè ní the dividends of government. All you know is pé a kàn ń sọ pé a fẹ́ lọ, ìyẹn wá ń jẹ́ ìbínú fẹ́yìn. Àmọ́ ìwọ fúnra rẹ̀ gan ò mọ̀ tó ń pè ní dividends of government. And dividends of government gangan òun ló ṣe kókó, ló ṣe pàtàkì ní ìrìn àjò ọmọ Yorùbá, because ìdí tí ọmọ Yorùbá ṣe ń lò yín gẹ́gẹ́ bí statistics ìyẹn lẹ́nìí ní gbogbo àgbáyé kò ju pé a sí nínú orílẹ̀-èdè tó value wa. So ẹ bá wà nínú Nàìjíríà kẹ́ máa pariwo 2023, it will not give you the dividends of government, because Nigeria is not designed to work, and millions of people knows that. Àmọ́ sentimental tẹ́ ń fi sí pé àwọn olóṣèlú tó ń ṣèjọba nígbà tá a ti kúrò nínú military, àwọn náà lọ máa tún ṣe, but ẹ ti gbàgbé pé olóṣèlú ò wo ọjọ́ ọ̀la, in táwọn máa wò nísìn ni pé káwọn kọ̀ wà níbẹ̀. And today we are going to talk about advantage of we leaving Nigeria for a better opportunity. And that advantage must not be left. Because tí advantage yẹn tí a bá lọ fi sílẹ̀, tó bá lọ pẹ́rẹ́ mọ́ wa lọ́wọ́, we will all suffer the consequence of that. Ká má bàa suffer consequence tá ti wà nínú ẹ̀ for the last 60 years is the reason why we are now saying an independent, controlled, sovereign nation is the best way out now to resolve all the problems that we are currently facing in Nigeria.
Ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́gbọ́n tí ẹ ń follow politics in Nigeria might disagree with us, but lótìtọ́ ní ẹgbẹ́ àyà yín, ẹ mọ̀ pé kò sí bí ẹ ṣe fẹ́ control resources yẹn tí dividends of government máa dé ọ̀dọ̀ ọmọ Yorùbá kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá if we remain in Nigeria as Nigeria has been structured right now. Because bí wọ́n ṣe tò ètò Nàìjíríà has been done in a way that the North will remain the most important part of Nigeria against the remaining aspect of Nigeria today. Because àwọn òyìnbó tí à ń pè ní Britain, wọ́n fún nọ́mbà sókè pé àwọn ilẹ̀ Haúsá ló ní numbers. So bí ẹ bá ń dìbò lọ, tí ẹ bá ń dìbò bọ̀, Haúsá máa sọ fún yín pé àwọn làwọn ní numbers, and that means they will have more percentage than any one of us in the House and in the Senate. Ìyẹn ni irú former governor of Ogun State, olórí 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 kẹ̀mbẹ̀kẹ̀mbẹ̀ tá à ń pè ní Amosun, ṣe ń sọ fún wa nínú interview tó ṣe láìpẹ́ yìí. Thank you so much, Ṣẹ́gun Honor, for the super chat. We assert the dominion over our resources and territory ASAP. It is our inalienable right and responsibility to safeguard our inheritance as ordained by Olódùmarè. Ntí bàbá wa Ṣẹ́gun Ọ̀nà tó ń try láti sọ ni pé tí a bá continue nínú Nàìjíríà, a lè ní access láti control resources yẹn. A máa gbọ́ sétí pé iye báyìí ní Nàìjíríà ń pa, àmọ́ kò ní dé gbogbo agbègbè tó yẹ kó dé. Kò kí ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá náà ló ti rówó yẹn o, àmọ́ the majority shareholder lẹ́nìí ní Nàìjíríà, òun ni pé ọmọ Yorùbá ò jàǹfààní kankan because the dividends of government is not there. Láti education, láti ibi iṣẹ́, kódà àwọn tí wọ́n sì ń sọ pé àwa tá à ń ṣiṣẹ́ nínú civil servant, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ wá sí? Ǹjẹ́ ẹ̀ ń rí dividends of government? Ǹjẹ́ bí wọ́n ṣe ń ṣe ní òkè ọya ni wọ́n ń ṣe ní ìsàlẹ̀ nípa pé ká máa pín resources fún gbogbo ọmọ Nàìjíríà? Àbí a fẹ́ wà nínú ibi tí gbogbo àgbáyé á máa fi wá ṣe statistics, just as you are looking at it in front of you in the screen this afternoon? Because the statistics that you have right there says, and I quote, in 2022, ìyẹn ọdún tí a wà nínú ẹ̀ lénìí, ìdí tí Kánò, no, ìdí tí ilẹ̀ Yorùbá láti Kwara State lọ sí Kogi State, lọ sí Ondo State, Ọ̀ṣun State, Èkìtì State, Ọ̀yọ́ State, Ogun State, Lagos State, ìdí tí abọ́ gàrí ṣe di ₦500 ni pé wọ́n á máa fi yín ṣe statistics fún gbogbo àgbáyé pé Nigeria today rank number 103 nínú 121 countries tí ó wà l'under Global Hunger Index. And that is why we are saying, ṣé ẹ fẹ́ continue to remain in statistic mode, kí wọ́n máa sọ fún wa pé bí Nàìjíríà ṣe lówó tó, bí a ṣe jẹ́ number 6 crude oil producer, àmọ́ wọ́n lè tap epo tí wọ́n ò ní mọ àwọn tí wọ́n ń tap epo, tí àwọn èèyàn máa ṣe yàtàlà yomi, àbí kí a dí control resources wa, kó jẹ́ pé epo tó bá ń jáde nílẹ̀ Yorùbá, nǹkan ìgbìn tó bá ń jáde nílẹ̀ Yorùbá, gbogbo resources yẹn á lè bá ẹni tó lóyún ẹ̀ ní máa tọrọ 2,000 nínú WhatsApp group. Fún ẹ̀yin tí ẹ bá ń tọrọ owó, torí èèyàn kan ti tọrọ láàárọ̀ yìí, kò ń ṣe pé nítorí pé o ò lè ṣiṣẹ́ àmọ́ kò sí ìjọba tó dọ́dọ̀ ẹ ló ṣe ń tọrọ ₦2,000, nítorí pé tí ìjọba bá wà, o ní láti ṣe máa tọrọ ₦2,000 because the dividends of government will be right there for you. And that is why Nigeria still remain the poverty capital of the world. And even the Global Hunger Index ní almost 121 countries, ìyẹn gbogbo ìlú, àwa la ranking number 103, a very good position. Let's watch this video. I do not own the copyright. Let's watch it together.
Fáǹfààní ẹ̀yin tí ẹ bá ti wo àwòrán tí a ṣẹ̀ fi wọ̀n wáyé, it is called the Global Hunger Index. Ìbéèrè tí ìwọ tí o sì ń sọ pé ká wà nínú Nàìjíríà jẹ́ wọ́n proof fún ẹ pé ní gbogbo ilẹ̀ tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, this is what and how we should have converted. Let's look at the mechanized farming. Tí bá yọ audio yẹn kúrò kí lè máa ṣe voice over lé lórí, ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé gbogbo agbègbè wa tí ó dàbí ìgbà tí ààrò oúnjẹ jẹ, kí ló ń fà á, kí nìdí ẹ̀? Ǹjẹ́ ó ṣeé ṣe pé tí a bá dá dúró, irú àwọn àwòrán tá à ń wò yìí ó máa ṣe àǹfààní fún gbogbo wa, àní wá wà lábẹ́ ìlú kan tó ń pè ní Nàìjíríà tí statistics wa máa wá jẹ́ the global index 103, the capital poverty of the world. A ní ilẹ̀ tó yanpara ní gbogbo ilẹ̀ Yorùbá, àmọ́ lẹ́ni a ní access sí nítorí pé the control ó ń bẹ lọ́wọ́ Àbújá. So tí a bá tẹ̀ ní àwọn investors tí wọ́n fẹ́ wá ṣe gbogbo ohun tẹ́ ń wò yìí, nítorí pé wọ́n ò pe Yàlá, wọ́n ò dẹ̀ pé Jésù Kristi, wọ́n ò pe oníṣẹ̀ṣe kí gbogbo ohun tẹ́ ń wò yìí kó tó lè ṣe ní ṣíṣe. It is called mechanized farming. Àmọ́ a ti rí lẹ́ni pé ìdí tí ebi ṣe ń pa yín kò ju pé ẹ ní access sí orí ilẹ̀ yẹn mọ́. So tíyàn kan bá ń sọ fún yín pé tí a bá tí jẹ oúnjẹ àwọn òkè ọya tí à ń pè ní northern part of Nigeria, àìtí lè ní àlàáfíà, èmi á máa sọ pé irọ́ ló bá dé. Àwọn in tí ẹ̀ ń wò yìí ni àwọn àǹfààní tí à ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ sì ń tẹ̀lé olóṣèlú, tí ẹ̀ ń sọ pé tí a bá padà tí a sì wà pẹ̀lú olóṣèlú, ayé wa máa da. Ayé yín ò lè da. Eléyìí ò kì í sọ̀rọ̀ èpè, nítorí pé àwọn olóṣèlú ò plan láti ṣerú nǹkan báyìí fún gbogbo ilẹ̀ Yorùbá, láti Kogi lọ sí Kwara, lọ sí Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, títí dé gbogbo ibi tí à ń pè ní gbogbo ẹ̀ka ilẹ̀ Yorùbá lénìí. Ìdí tí mo ṣe ń sọ pé advantage tí ó ń bọ̀ nílẹ̀ Yorùbá ó máa ju tẹ́ ń wò lọ yìí. Eléyìí ló ń pè ní mechanized farming. A ti kọjá pé ká máa fi ọwọ́ roko, ká ṣẹ̀ máa mú àdá ká máa fi ṣáàbì kan. Gbogbo àwọn oko tí ẹ̀ ń rí tó di pé Fúlàní wá jókòó síbẹ̀. Ara ìdí tí a ṣe ń sọ pé bí ìran Yorùbá bá tètè jáde nísìnyí, àwọn nǹkan mìrìnmìrìn tó ń bọ̀ lélẹ̀. Ẹ jẹ́ àfọkànsílẹ̀, à ń padà bọ̀ lórí ẹ̀. Ìwọ tí ò ń wò mí lénìí, ǹjẹ́ o fẹ́ jẹ́ kí o wà nínú Nàìjíríà kí wọ́n máa sọ pé ẹ jẹ́ á padà sínú fídíò tí a wò níbí? Because fídíò tí a wò tán níbí báyìí, ó jẹ́ kó yé wa I'm gonna pause it now, the audio. Mo fẹ́ jẹ́ kí a tún máa wo statistics yẹn. Ìdí tí ebi ṣe ń pa yín lénìí kò ju pé ẹ ní nǹkan tí ẹ lè fi pera yín ní ọmọ Yorùbá. Gbogbo resources yín, abẹ́ federal government ló wà. I'm gonna talk about some of the statistics here. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé Nàìjíríà lénìí, ó ṣe jẹ́ pé àwa la jẹ́ number 103 ní gbogbo àgbáyé níbi tí ebi ń pa àwọn èèyàn, débi pé gàrí ó di tí mẹ̀kúnnù ò lè jẹ mọ́ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àbí Nàìjíríà. Why should we then remain in Nigeria is the question. Bí ẹ bá wo graph tó wà níwájú yìí, ẹ wò lọ láti ìgbà tí à ń pè ní 2000. Ẹ rí i pé tẹ́lẹ̀ ó tẹ̀ dá ní 2000, ó bẹ̀rẹ̀ sí di ntí ó di búburú. Láti 2000, ó wà ní 40.4. Nígbà tó máa fi dé 2022 tá a wà nínú ẹ̀, ó ti di 27.3. Èmi kọ́ ni mo ṣe data yìí, ó wà lábẹ́ Global Hunger Index 2022. And a lot of Nigerians think that the three major political parties will turn things around. You have been caged and you have been deceived. Gbogbo ọmọ Yorùbá tó bá sì ń bẹ nínú Nàìjíríà lénìí, ìwọ náà máa wo child mortality, waste, child wasting, child stunting, undernourishment. Undernourishment pé ọmọ kékeré tí kò jẹun tí wọ́n ń pè ní àwọn oúnjẹ tó yẹ kó máa jẹ kí àlàáfíà dé wá. Kí nìdí tí ọmọ yẹn ò ṣe lè jẹun? Kò ju pé ibi tí ó yẹ kí a ti sọ di ilẹ̀ wa gẹ́gẹ́ bí Israel lélẹ̀ tí wọ́n ní nǹkan tí a ní, àmọ́ ebi ò pa wọ́n níbẹ̀. I do not own the copyright, but let's watch this video.
Think agriculture, think Israel. Israel is a world leader in agriculture. Advanced technologies developed by Israeli scientists, along with the vast knowledge accumulated, are distributed statewide and exported that rely on Israeli agriculture expertise for their agricultural production.
Mo kí ẹ bẹ́ẹ̀ èyí tán tó sìn.
Breakthrough Israeli research and development provides solutions for complicated agricultural day-to-day challenges worldwide. Israel's geographical structure is diverse and the soil and climatic conditions are mostly harsh. This led to the amassing of expertise and experience in agriculture in challenging areas with unique characteristics. Breakthrough discoveries have been made in this area. With desertification on the rise globally and water sources shrinking constantly, our farmers and researchers work to develop innovative solutions that are efficient and environmentally friendly. Israel is considered a leading pioneer in water and irrigation technologies. Dozens of technologies have been developed in Israel in this field, from water purification to water recycling and irrigation with treated wastewater, all of which enable efficient agricultural production. Drip irrigation, the most efficient irrigation method on earth, was developed in Israel. Volcani Center researchers have developed systems which provide climate monitoring and control in greenhouses, namely temperature, humidity, and ventilation control. For a plant to grow and produce, it needs ideal conditions that aren't necessarily provided by nature or in its growing habitat. Welcome to the future of agriculture. Our advanced systems developed in Israel enable us to map and analyze crops and accurately observe and measure all parameters necessary for an ideal habitat for the plant while maximizing resource utilization. After a fruit or vegetable has been picked, it's the post-harvest period in which fruit quality gradually degrades.
In many cases, leading to an increasing amount of produce losses, resulting in massive financial losses. Our scientists have developed advanced means and methods to extend the shelf life of fruit without affecting taste or aroma. Research and development in labs across the country, predominantly Volcani Center, led to the development of high-yield varieties more resistant to adverse climate conditions, pests, and diseases. They are more aromatic and contain higher nutritional values. Volcani scientists also developed cooling and ventilation systems for dairy farms that substantially reduce the temperature and increase the welfare of cows, thus enabling intensive and profitable milk production in dairy farms in desert areas. Israeli dairy cows produce 12,000 liters of milk annually, a worldwide production record. Agricultural waste is a great nuisance to the environment and to farmers alike. Several Israeli companies provide advanced solutions to these challenges all around the globe. Their development technologies enable recycling and complete reuse of the waste as animal feed, crop fertilizer, and a renewable energy source. Our world is changing rapidly. World population is increasing along with the standard of living. Our needs grow while climate change impacts our environment and limits our attempts to increase world agricultural production. Today, with the knowledge accumulated over the years, Israel can provide advanced solutions to
Ǹjẹ́ àwa náà lè provide the advanced solution? All these will never happen should we remain in the contraction called Nigeria today. And millions of those that are campaigning knows that Nigeria is not going to work should Yoruba people remain under the messed up society put together by the British government in 1914, deliberately. Knowing all these, the question is, why must we now allow ourselves not to go out there, campaign, tell the world, tell everybody why the Yoruba must not remain in a number put together by international community with every resources that we have on our soil? When we look at some of the videos táwọn ọmọ wa ń ṣe ní gbogbo àwọn òkè ògùn recently, and let me see if I can just bring one up, if I can find it. I want us to go back to a particular one that I believe tí wọ́n ti ń yan gàrí. Okay, let's look at this. I won't even look at that one, but let's talk about níbi tí wọ́n ti ń yan gàrí. My name is Olami Koiki. Èní níjọ́ Monday, 17th of October 2022. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n ti ń ṣe gàrí. Ṣé tabatẹ̀ náà fẹ́ ṣe ní local way, ǹjẹ́ kò jẹ́ ká ti kọjá stage tí à ń wò níwájú mi gẹ́gẹ́ bí ìlú tó fẹ́ provide oúnjẹ fáwọn aráàlú? Ǹjẹ́ àwọn tí ó ń ṣiṣẹ́ tó bá tẹ̀ jẹ́ pé a fẹ́ maintain pé kó máa dáná igi sábẹ́, ǹjẹ́ kò jẹ́ ká ti kọjá stage báyìí? How do we now remain in Nigeria and expect a better result? Ẹ wá ń sọ pé gàrí wọ́n, ẹ wá ń sọ pé ebi ń pa yín. Kò ń ṣe pé àná àwọn tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n ní ọpọlọ, nítorí pé gbogbo àwọn ìyá tẹ̀ ń wò yìí, by now ó jẹ́ kí gàrí wọn láti bí báyìí ó jẹ́ kó máa dé gbogbo àgbáyé as an export. But tí a bá wo ìdí tí àwọn ìyá yìí ò ṣe ní rí loan gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà, kò ju pé wọ́n ò value wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nípa identity tí à ń lò nínú Nàìjíríà. Inú ibi tí wọ́n ń gbé yìí, tí ẹ bá ń wo gbogbo àyíká yẹn bí wàá ń fi àwòrán yìí wọ̀nyí. If we remain in Nigeria, these are the views and the pictures that will continue to beam out to the world. But tí a bá ṣetán pé kí ìran Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, we can transform this place within 5 years, where we can move gàrí tó ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe yìí.
Ní local way tó máa fún wa ní taste yẹn, but in a more superb where their produce will travel round the world, known as gàrí ilẹ̀ Yorùbá. Àmọ́ nígbà tí a ì tí kúrò nínú Nàìjíríà, all you will be seeing today is what you are looking at right now. Kò ń ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ yìí wọ́n ò ní need support gbogbo wa. Ọ̀tọ̀ lẹ́ni tó máa jẹ́ researcher, ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ àgbọ̀n táwọn ìyá wa ń sọ níbí.
Ẹ wá wò yàrá Yorùbá Nation.
Ẹ̀hẹ́, so ní Yorùbá Nation, wọ́n á tún wá lọ sóko, wọ́n á ra pákí yẹn, wọ́n á gbé síta láti ibẹ̀, wọ́n á bẹ́, wọ́n á mú síbi ẹ̀rọ, wọ́n máa lọ. From there, àwọn tó máa kó máa bọ́ sóde, tó máa gbà sórí igi tó bá gbẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ọ̀bọ̀ ibi tó ṣe náà wà ní inú ẹ̀. So wọ́n ṣáà ń gbìyànjú náà bó wà òkè gbọ̀ngàn látẹ̀kọ̀, láti Ìbàdàn, Àbújá, Kánò, wọ́n máa wá ra gàrí ní ibi tí wọ́n máa wá rà láti.
Wọ́n wá rà láti
Ẹ wo gbogbo agbègbè ibi tí àwọn ìyá tó ń ṣe wàhálà lábẹ́ iná igi yìí, ẹ wo ibi tó ń gbé. Ǹjẹ́ dividends of government, ǹjẹ́ ó débí báyìí? Ǹjẹ́ bí ẹ ṣe ń wo gbogbo léyìí, ǹjẹ́ rò pé wọ́n ní basic necessities things of life? And that is why tí a ṣe ń polongo pé tí a bá remain in Nigeria, kò ń ṣe pé a ní máa wà nínú ẹ̀, àmọ́ a lè rí àṣeyọrí kankan ṣe láì fi ọ̀tá pè, láì parọ́ fúnra wa, nítorí pé àwọn politician ò ní gbé dividends of government dé gbogbo bíbá. Let's listen more.
Kánò tó Láti north, láti Àbújá, everywhere.
Láti north.
Even sef, àwọn méjì máa ń drop owó before ọkọjà tó jáde wípé kí wọ́n fún àwọn ẹlòmíì, máa wọ́n máa jà fún nígbà tí nǹkan tó ṣẹlẹ̀, àwọn ní ìdùnnú báyìí, ẹlòmíì máa fún wọn lówó láti fowó yẹn ṣe business, wípé wọ́n bá wọn fi ṣe gàrí yẹn sílẹ̀. So when you do that, they go back and pick the load. So láti
Ǹjẹ́ yìí ń ronú pé àwọn tí wọ́n ń sọ, àwọn tí wọ́n ń ṣe gàrí, ǹjẹ́ ń wo in terms of if we are sending this gàrí to the world rather than pé àwa la tẹ̀ ń consume ẹ̀? But it's not going to happen should you remain in Nigeria. Ẹ rántí picture bíbá yìí, bó ṣe ń ṣe gàrí lélẹ̀. Ẹ wá jẹ́ ká lọ wo àwòrán yìí, kò ń ṣe lè bí wọ́n ṣe ń ṣe pineapple ní àgbáyé. Let's watch this. No, not this one. Ẹ má bínú, I think I actually lost that. Let's come back here for now while I resolve that problem. Once again, a very good afternoon and welcome. From wherever you're watching, my name is Olami Koiki, and it is Koiki Media bringing the world closer to your doorsteps. Let's watch this together. Bí wọ́n ṣe ń ṣe pineapple òun lélẹ̀. I do not own the copyright to all this video. It's just for educational purpose. Àwọn òṣìṣẹ́ ló ń múra láti bẹ̀rẹ̀ iṣẹ́. Hygiene ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ compare sí tilẹ̀ Yorùbá tí a fi wọ̀nyí lẹ́ẹ̀kan. Ǹjẹ́ àwa náà lè dé stage yìí? Àmọ́ ó ṣeé ṣe bọ̀, kò ní jẹ́ nínú Nàìjíríà. Wọ́n ń palẹ̀ mọ́ láti wọnú ibi iṣẹ́ lọ. Gbogbo process yẹn lẹ̀ ń wò yìí. Advantage of Yorùbá Nation as against being part of Nigeria. Àwọn pineapple tí a rí kọ́kọ́ wọlé, ó fẹ́ di fífọ̀ nítorí pé àwọn tó fẹ́ rà á, wọ́n ń dúró de pineapple yìí. Ìbéèrè tí mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ni pé ṣé bí a ṣe máa wò títí àbí a máa jáde fún super rally?
Láti jẹ irú ìgbádùn báyìí, àbó ṣì ń doubt pé kò lè bọ́ sí? Ìwọ náà máa wo gbogbo tó ń wò yìí. Mo rò pé orí orúkọ Ànábì Muhammad lára building wọn, mo rí orúkọ Jésù Kristi, mo rò pé orí ìṣẹ̀ṣe àwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ yìí, ibi tí wọ́n ti train wọn àti technology, òun ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láti sọ pineapple di ohun tó máa dé store. Iṣẹ́ náà ló ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ìwọ náà wá máa béèrè lọ́wọ́ rẹ pé ǹjẹ́ o fẹ́ rí ayé àbòsùpé wà nínú Nàìjíríà tí kò ní value? Ìwọ náà wo bó ṣe ń lọ. Ẹ̀yin tí ẹ ní ebi máa pa wá, mo kàn fẹ́ jẹ́ kẹ́ rí pé ebi ò lè pa wá, nítorí pé ìran Yorùbá, a ní ọgbọ́n, a ní òye, a dẹ̀ lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láti lè jàǹfààní orílẹ̀-èdè yẹn. In tó ń wò yìí kò ń ṣe miracle, wọn ò ní láti ṣe pé Ọlọ́run kankan. In tí wọ́n ń ṣe yìí, ètò tí wọ́n gbé kalẹ̀, tí ibi iṣẹ́ gbé kalẹ̀, tí company gbé kalẹ̀, ǹjẹ́rú eléyìí lè lọ nínú Nàìjíríà, àbí ẹ fẹ́ jẹ́ kẹ́ máa jẹ́ ní tí wọ́n máa máa export gbogbo ẹ̀ wá láti Dangote àti BUA? Àbí ìwọ náà fẹ́ di ibi tí wàá máa produce irú nǹkan báyìí ní orílẹ̀-èdè Yorùbá tí a máa máa sọ di export? Continue to ask yourself those questions. Once again, bí pineapple ṣe ń dé orí table, òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Once again, eléyìí ò nídìí pé a ṣẹ̀ ń tanra wa. Bí a bá sì wà nínú Nàìjíríà, ẹ̀ẹ́kọ̀ máa rí gbogbo àwọn àwòrán báyìí láì fọ̀tápè. Ìwọ náà wo bó ṣe ń lọ sórí pé èyí tó ń ṣe iṣẹ́ tó pọ̀ jù níbẹ̀, òun náà ń pè ní robotic mechanized concrete. Ẹyọ kọ̀ọ̀kan náà ń fi sí, àmọ́ nígbà tó bá máa pack ẹ̀ tán, á di bíi mélòó mélòó kan nínú pack tó máa wà pẹ̀lú ẹ̀ pátápátá. Bó ṣe ń fi sí ló ń sílẹ̀. These are the reason why we are saying advantage of Yoruba nation, òun là ń sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí. Nigeria at the verge of breaking up, and it must break up so that the indigenous people in Nigeria can have a better opportunity. Aago 2:30 ó fẹ́ lọ lù ní London, aago 9:30 ló fẹ́ lọ lù ní Toronto, New York, aago 10:30 ló lù ní Japan. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Libya, aago 3:30 fẹ́ lọ lù lọ́dọ̀ yín lọ́hùn. Should we remain in Nigeria? All these, ẹ̀ẹ́kọ̀ máa wò lórí YouTube báyìí náà ni. Ǹjẹ́ ìwọ tó ń sọ pé ìran Yorùbá a lè níta máa jẹ ìjọ tí ń rí nísìnyí pé irọ́ lẹ̀ ń pa fẹ́yìn ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé kò lè possible, kò lè ṣeé ṣe? It has been done around the world and it can be replicated. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan ní gbogbo ibi tí olúkálùkù yín ti ń gbìyànjú. Ìgbìyànjú wa kò ní já sásán. A kú palẹ̀mọ́ ìyẹn super rally tí ó fẹ́ tó dé, ó kù díẹ̀. My name is Olawale Koiki, and as I continue to prove to millions of those that are still in doubt pé kíyan Yorùbá kó dá dúró is far better than being part of the shithole contraction that was put together by the colonial during 1914. Pineapple òun ló ti parí iṣẹ́ báyìí tó ń lọ sí Nàìjíríà, nítorí pé consumer lẹ́yìn káwọn máa ṣe kẹ́yìn máa consume. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò pẹ̀lú wa torí pé wọ́n ti parí iṣẹ́, ó di pé ó ń lọ fún export láti bíbáyìí nísìnyí, á dé Nàìjíríà. Ẹ̀yin náà ń jẹ pineapple èyí tí àwa náà lè ṣe fúnra wa. Do not let anybody deceive you that the Yorubas do not have the same talent like what you are watching right now. We have that talent, but if we remain in Nigeria, ògo wa ò ní búyọ, kò ń ṣèpè. Ìdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ á kúrò nínú Nàìjíríà and allow Nigeria to go. Nigeria will never, never work. It does not matter how much you love that contraction called Nigeria. Let's come back again. Yeah. Do you want to be part of the statistics? Or you really want to also come out of that statistics? Kò síyàn kankan tó ń bọ̀ wá ràn wá lọ́wọ́, àwa la máa ràn ra wa lọ́wọ́. Bá a dẹ̀ ṣe máa ràn ra wa lọ́wọ́ ni pé let us agree together to let Nigeria to go. Let's come back here again. And after looking at all these statistics, 12.7% of the population in Nigeria is undernourished. Ẹ jẹun gidi, ìyẹn lẹ ṣe máa ń wò pàòpàò bí ẹni tí ó rẹ̀ lára, bí ẹni tí àìsàn ń ṣe. Kò ń ṣe pé àìsàn ń ṣe yín nígbà tí ẹ bá rí pineapple jẹ, tí ẹ rí ọsàn mu, tí ẹ tẹ wá rí àgbálùmọ́ tó yẹ kó wà káàkiri, tí ẹ rí mango jẹ. How do you expect to function fully? 12.7% of Nigeria is undernourished today. More statistics, 6.5% of children under 5 are wasted. Gbogbo ọmọ tí ẹ bá bí tó bá jẹ́ under 5 years old, they are already wasted. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Global Hunger Index, 17th of October 2022 is a Monday educational broadcast. Advantage of living that country you think you love so much. 31.5% of your children under 5 are stunt. Ẹ máa rí ọmọ míì is because inú Nàìjíríà tó wà ní yàtọ̀ sáwọn ọmọ olówó tó ń ṣe yọ̀tọ̀mì tó ń jayé. 11.4% of the children die before their fifth birthday. Ìwọ tó o bímọ tó wá ń sọ pé àjẹ́ ló pa, irọ́ ló pa. Ìwọ tí o bímọ tó wá ń sọ pé ìyáálé ọ̀kan ló pa mú ẹ, òun ló pa jẹ. Ìwọ tí ò ń jẹ́ kí mọ́ṣáláṣí àti church àtàwọn oníṣẹ̀ṣe máa sọ fún ẹ pé ọmọ yẹn wàá tún bì mí o, má bínú o. It's because of Nigeria. 11.4% of children die before their fifth birthday, kó tó pé ọmọ ọdún 5. And the question is, is this the country you love so much? Are you sure Nigeria is for you? Are you sure you still want to be known as Nigerians? Tí a bá padà síbi tí wọ́n ti ń yan gàrí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ẹ̀ ń wò níbẹ̀ ní àwòrán tí a fi ń wọ̀nyí lẹ́ẹ̀kan níbí báyìí, ẹ rí i pé àwọn ọmọ kéékèèké kan wà níbẹ̀, kọ́lọ́ ń jẹ́ kí wọ́n dàgbà kó dògbó, but the chances is very slim. Mosquito lè jẹ wọ́n, àìsàn lè dé bá wọn, cholera lè mú wọn, ibà lè mú wọn, and they will die. Kò kì í ṣe èpè. Ẹ já lọ gbọ́ díẹ̀ sí níbí báyìí.
Ẹ rọra farabalẹ̀ bá wọn pè é, wọ́n fẹ́ ṣe business ni.
69, ẹ lè pè sórí tètè, ẹ lè pè sórí
Ẹ tó bá pè é.
Gbogbo eléyìí tá à ń ṣe fún yìí
091
Wọ́n ní 091 57
5 40 40 93 76, then 07069324597.
Ẹ tún nọ́mbà yẹn.
Ẹ jẹ́ kó mọ̀ pé ọlá Yorùbá nation.
Lọ́nà Yorùbá Nation, torí pé iṣẹ́ nígbà tí orílẹ̀-èdè wa bá pín, gbogbo àwọn nǹkan yóò jẹ́ nǹkan tó máa rọrùn fún wa. Ní gbogbo wa táwọn sọ pé Amẹ́ríkà lẹ́gbẹ́ inú gbogbo wa náà máa máa dùn. Kò ní jẹ́ pé bóyá à ń fi ìnira ṣe nǹkan tó yẹ kí á fi nǹkan rọrùn ṣe, tí àwọn Fúlàní ò jẹ́ ká fi ìfọ̀kànbalẹ̀ ṣe. Nígbà tó bá tó àkókò tí Yorùbá Nation bá dá pín, gbogbo wa inú wa máa dùn, á wà òkè. Gbogbo tẹ́ káà náà lè lù sí láti tún lè jẹ́ kí iṣẹ́ wa gbèrú sí i, ó máa fún wa ní ọkàn balẹ̀. Ọlọ́lá Yorùbá Nation náà lájẹ iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú, no going back.
Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn wa, ọ̀lẹ́ ti sọ fún yín tí ẹ bá fẹ́.
Kíní láti many places ní Nàìjíríà.
Ẹ wo àwọn ọmọ tẹ́ ń wò yẹn, kọ́lọ́n bá wa dá wọn sí fáwọn ìyá wọn, but guarantee pé wọ́n máa pé 5 years old is very very slim.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Global Hunger Index, àwọn ló sọ bẹ́ẹ̀ níbi tí a ti jọ ń wò lẹ́ẹ̀kan níbí báyìí. 11.4% of children die before their fifth birthday. Ẹ ṣé gan ni, bàbá wa Karunwi Abiodun. Let's go back again and look at more statistics. The view trending láti 2000, ẹ rí i pé ó better ní 2000. That's about almost some very 10 decades ago. Now let's come back to the reality. Are we sure? This data can be also looked up from our website, koikimedia.com, under the Yoruba document. You will find it there. And when we look at all these, the question we should ask ourselves is, are we really sure we want to be part of Nigeria or we are ready to go? And we should all be ready to go if truly knowing fully well that Nigeria is a crime scene. But the concern is we are not ready, we are not ready. Bí mo ti ṣe sọ láàárọ̀ ẹ̀, without going into the conversation I went through in the morning, ẹni tó bá gbọ́ ìta ṣe láàárọ̀, ẹ lọ wò ó. The next phase of the movement is, are we all ready to go? Definitely, a máa ráwọn tán náwọn tí ṣetán láti lọ fún ìdí kan àbí ìdí kejì. Àmọ́ ìwọ̀nba àwa tí a ní a ti ṣetán, kí ni ìpalẹ̀mọ́ wa? As we know that the super rally that we are looking up to we should not be distracted with almost everything that is going on right now. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń bẹ nílé, tó ń bẹ lóko. Mo kí yín pé a gbọ́dọ̀ jẹ́ kó sú wa, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá níbi tí ìrìn àjò yìí dé. Our focus now should be that we are determined to go. But we will wait for the instruction, which is exactly what I have communicated this morning. And the instruction will come very soon, without no doubt in my mind. We will all come out when the clarion call is made. Just a bit of more other updates before we might open our line this afternoon, just temporarily because I have another program at 5 that is coming up. Àwọn ìyá wa, ìyá Jagun, as we all know, is one of our mothers on the ground in the rally tí wọ́n ń ṣe ní location 9 nílẹ̀ Yorùbá. Mo rò pé rally kan wà tí ayan tí bá wọn lọ that I'm not aware of. She's always at almost every rally láti lọ́ọ́ fọwọ́ kún n tí àwọn ọmọ Yorùbá ń ṣe. But as we all know, in every movement, we can only appreciate ourselves. Ní ìmẹ̀kọ tí a gbọ́ gbogbo oríṣiríṣi awuyewuye, and I've got a lot of calls, but I'm not going into all the details of that because a lot of conversation has come up from there. But There was something that also happened to one of the most important vehicle tí wọ́n máa ń gbé káàkiri lọ sí rally yẹn, tí gbogbo wa bóyá a máa ń rí ni àbí a kì í rí or a máa ń gbọ́ pípé mọ́tò yẹn nígbà tí mọ́tò yẹn bá ti di pé bí àwọn jọ ń lọ, because mọ́tò kan péré ló máa ń blow siren tí àwọn ọmọ yẹn bá ń jáde. But I can confirm that the windscreen of the vehicle is now broken. That is the message that I got from Iyajagun, and I spoke with her, and she actually sent me the picture. Apart from that, she talked about pé kó service mọ́tò yẹn, pé táyà gan ti need láti change. So all I can say, as usual on our platform, we need to replace the windscreen ASAP with your own help. So if you are going to support, let me know so that we can get the new windscreen back as quickly as, because a lè máa gbé mọ́tò báyìí jáde tí windscreen ẹ̀ ti fọ́. Mọ́tò yẹn nìkan ló ní blue siren tó máa ń lò. Ẹ ti rí àwọn ọmọ yẹn máa ń dúró lórí ẹ̀ tó bá ń ṣe broadcast àbí nígbà mìíràn, and the energy of that car is so powerful that either tí rally bá ti ń lọ, tí wọ́n ní àwọn mọ́tò yìí, tí mọ́tò yẹn bá dé pẹ̀lú siren yẹn, it also rises the hope of àwọn ọmọ yẹn, because wọ́n mọ̀ pé Ìyá Jagun ló wà nínú ẹ̀. Kódà wọ́n ti sọ fún ìyá yẹn pé kó má attend rally, pé ó ṣeé ṣe kọ́tẹ̀ lọ pa ní gbogbo rally tó ń lọ nǹkan kan. She refused at 70 plus, going with the youth on the ground. So àwa tí Ọlọ́run bá bù bí ẹ ṣe máa ń bù wá dáadáa lórí platform wa, let us get the windscreen fixed tomorrow. Kò ṣe pé mò ń pàṣẹ, but it is something that is needed, and probably wọn náà tún fẹ́ change the tire. That's the only thing we can give them on the ground. So tí a bá rí ẹni tí ó fẹ́, I didn't ask how much it's gonna cost. That's something I didn't ask, but whatever it is, she's worth helping towards that vehicle. Ọmọ service ẹ̀, kó change gbogbo, kódà bó bá possible gan, kó change gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin, because I'm sure pé àwọn táyà yẹn ti, and we're talking about a big monster ní mọ́tò yẹn. So ẹ jẹ́ ká jọ ká tètè ṣe ìrànlọ́wọ́ fún wọn so that we can get that resolved as quickly as possible. So bí yẹn ṣe lọ nìyẹn. Tí a bá rí ẹni tí ó bá fi support wọn, ẹ kàn sí wa as usual, and I can assure you, just as bí a ṣe ṣe fún ìkan náà àwọn comrade wa tí wọ́n ju òkúta sí mọ́tò tiẹ̀ náà, I sent the money and the windscreen has been fixed just this next day. Àjẹ́ kó pẹ́, ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ka jẹ́ kélé náà kó pẹ́, especially is a vehicle that goes in the rally. So ẹ jẹ́ ká tètè ká bá wọn ṣe mọ́tò yẹn, kó lọ ṣe full service ẹ̀, kó change the oil, kó change the brake pad, whatever needs to be changed, change all the four tires, put a new windscreen, and let us get that vehicle back up and running. Lórí the super rally, I can say that as far as I am concerned, the rally is not going to hold next year. Inú ọdún yìí ló ní rally yẹn máa hold. I know pé ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ mọ ọjọ́ wo ló máa jáde, ojú ti ń kán wa, bla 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 blo blo blo. Mo ti ṣe gbogbo àlàyé yẹn láàárọ̀ yìí nínú broadcast mo ṣe, tó yẹ pé tẹ bá fi sínú system yìí, under 1.5 hours, kò kódà kò ju 1 hour 30 minutes lọ ni a fi ṣe program yẹn. Ẹ lọ farabalẹ̀ kẹ́ gbọ́, and it's almost the same thing that will be said, but not in a probably dragging of it, torí àsìkò, torí aago 3 ti fẹ́ lù lọ́dọ̀ wa níbí ní Toronto, aago 10 lẹ̀ ṣe fẹ́ lọ lù ní New York, aago 10 fẹ́ lọ lù ní Libya, aago 4 ṣe fẹ́ lọ lù ní Japan, aago 11, yeah, 11 o'clock ló fẹ́ lọ lù. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. So bí yẹn ṣe lọ nìyẹn. The super rally, a date is going to be given to us. As much as bí èmi náà ṣe fẹ́ kí n gba date yẹn lẹ́nìí kí n lè sọ fún yín, I do not know the date. It has not been communicated out, but it will be communicated. Wọ́n máa sọ ìgbà fún wa. I spoke, like I said, as usual, with some of our team on the ground.
And the reason why I was not out over the weekend was not because mo ní time láti jáde, but we were having internal conversation pẹ̀lú gbogbo àwọn coordinator tí mo ti ní access sí lórí àwọn tí a ti kọ sílẹ̀, yàtọ̀ sí tí Comrade Omeyo tó ṣe send sí mi, and I think there's about seven or some of them, but mo ti kọ sílẹ̀. But right now, nínú paper tó wà lọ́wọ́ mi níbí báyìí, I have 31 different, oh, 32, because mo ṣe kọ Ibrahim, ìyẹn Ìsẹ́yìn coordinator. We are not going to be the one to take care of every one of them, so that we can clear that perfectly, so that kó má di pé, "Ah, Koiki, ìwọ ló máa ṣe gbogbo ẹ̀ fún wa." No, I want that to be clear. But what our media plans to do is to support them. Kódà àwọn kan ṣe fún mi ní estimate láti Ọ̀ṣun State, one of the local government there. Gbogbo tán náà wọ́n need, if the rally is coming up, it's going to about 630,000. I don't think we were able to do that for them. I might just do one thing from them, and that's going to be what we can do. But each one of us across every part of Yoruba land, whether we are outside or inside, it is our responsibility to make that rally a successful one. It is not my own responsibility alone. So irú àwọn tó kọ proposal yẹn wá nísìnyí pé àwọn they've sent everything that they need. I saw it, but like I said, I might just pick one item from there and tell them straight up based on what we are planning to do from the media of Koiki Media, with no string or attachment to not even any organization. And so far, we've raised close to £2,000, but not up to £2,000. And I can assure you that the work has already commenced, but not all the details I'm going to give out, especially the ones that are sensitive. But àwọn tí wọ́n bá ti mọ̀ pé àwọn jẹ́ coordinator so far, they will be aware that in tí Koiki ń sọ̀rọ̀ ó ti dọ́dọ̀ wọn. Because I say and I do as I say. So far, part of your donation is already working on the ground. And those that are aware of that. Kò ń ṣe àwọn aṣọ tẹ́ ẹ̀ ń rí nìkan tó ń post, tó ń post. Kò ń ṣe flag. But there are some other things that they will start receiving to help towards the super rally. We did ask that we will raise £20,000. We have not got up to quarter or 5,000 of that. But we will continue to ask you to donate because there's a lot that we will do with the little that we received, because that is an immediate need. If we have been told that the rally will be held in every towns and villages, I had meetings up to at least multiple different coordinators over the weekend, from Zoom meeting to WhatsApp conference call to direct call, and I will continue to do that to establish contact with them. Ẹni tí mo bá ti bá sọ̀rọ̀, ẹ ṣe sùúrù díẹ̀. I will speak to you and I will advise them based on what I think they should be preparing towards the rally. They are sensitive. I will not discuss those things on the live broadcast. But àwọn tá a bá sọ̀rọ̀, mo ti share àwọn idea. And I also listen to them because I'm a listener. I listen to them. They've told me what they want and how they want to put a super rally in their own community. Because since wọ́n ti sọ fún wa pé kò ń ṣojú kan la máa kóra wa sí, it would have been easy. But we are now talking about almost every part of Yoruba land where we want to hold a rally. Your responsibility is also as important as my own responsibility. If we do not have the support on the ground to give those on the ground, we will still have a good outing, but it will just be as whatever comes out. There is a lot of support that needs to go down now without no time wasted. The work has started from our own end, and we are working. As I speak to you this morning, from about 5 a.m., things have been sent from location that I cannot tell you to different part of Yoruba land.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nísàlẹ̀, because up to 2 o'clock láàárọ̀ yìí, they were still packing, mobilizing things to be shipped this morning. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní Òkè Ọya tí a ti bá sọ̀rọ̀, you will receive those stuff as I promised. If I have not got to you, ẹ fún mi ní time díẹ̀ sí i. We've used the fund that you've sent. If more fund comes in, we will also continue what we are doing. Like I said, once beaten, twice shy. I take charge of what I'm doing now so that it can get to the right people for the right purpose. This has nothing to do with any of our beautiful organization that are working round the clock, that even if I don't mention them, you all know them. This is now Koiki Media trying his own little bit. Flag tá fi ránṣẹ́ sílé, ó tún ti fìdí rẹmi, about 3,000 pieces. I've already paid for 1,500 this morning. It will be ready this week and it will be ready to be mobilized again. Ó tún máa délẹ̀ Yorùbá. I say I will do those flags. It might not be enough. Gbọ́ pé wọ́n ò ní rí ní gbogbo ilẹ̀ Yorùbá, irọ́ lẹ pa. As long as I am still on this movement. Kódà the smallest part of the flag will get to you. Even tó bá jẹ́ ẹyọkan ló máa dé community yín, wàá gbúròó ẹ̀, ẹ̀ mọ̀ pé lè dé láti ìlú òyìnbó ni. That is what I can do. But I can't do this if we do not get your own backing and support. So the 1,500 have been paid for. They've sent me the invoice. I am documenting everything. Up to gbogbo ẹni tá a bá fún ní nǹkan tó bá padà wá máa sọ fún ẹ pé àti gbà ó ti gbà lọ́wọ́ mi, because I have the record. So ẹni tá a bá ti fún, ẹ má ní kí n add mọ́, ẹ rántí pé kò ń ṣẹ̀yìn nìkan. I spoke to a group, ó tún ní kí n bá wọn add mọ́. Mo ní ṣé kí n withdraw èyí tí mo fẹ́ fún yín, because n tó fi mú mi reach out sí yín, there are thousands of people waiting. Kódà tó bá jẹ́ nǹkan yẹn kan ló bá gbà lórí platform tiwa, máa dúpẹ́. I wish it can be millions of that, but since we don't have the funding, we are still talking about it in thousands. But like I said, ẹni tá a bá ti fún, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká tó fáwọn tí a ì tí ì rí fún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wọnú ìgbèríko, torí pé èmi àti bàá mi ti gbowó ṣà aláǹfààní àti báwọn kan sọ̀rọ̀. Àwọn bàbá àgbàlagbà tí wọ́n ń gbé in tí à ń pè ní Yorùbá Nation lọ bá, mo pe bàbá ní orí fídíò call, wọ́n dẹ̀ bá wọn sọ̀rọ̀, nítorí pé nígbà míì in táwọn bàbá yẹn ń rò ní pé àwọn ọmọ tá à ń rán wá, kó má jẹ́ pé wọ́n kàn wá ń fi orúkọ Ìgbòho láti fi wá gba àwọn nǹkan kan lọ́wọ́ wọn. Bọ̀ mo dúpẹ́ fẹ́yìn bàbá wa yẹn, gẹ́gẹ́ bí a ṣe bá yín sọ̀rọ̀ pé super rally tó ń bọ̀, ó ku gbogbo wa, bó ṣe kan Kìrìsìtẹ́nì ló kan Mùsùlùmí, bẹ́ẹ̀ ló kan àwọn oníṣẹ̀ṣe. Nobody will be left untouched. We will continue. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní projector. Ìkan ti wà tí kan náà ọmọ wa tí mo fún ní ₦1. Ẹ rí i pé fídíò kan wà tí ó ń jáde lórí broadcast wa tí wọ́n máa ń ṣe projector. Wọ́n ń gbé lọ sínú abúlé alẹ́ lẹ́ ń wo yẹn, ní òru ló ń ṣọ́ àwọn fídíò yẹn. If you don't know, I don't have to give you the details of the location. A single person nílé, kò ń ṣe diaspora o, òun ló lọ ra projector, ló ra screen, ló ra laptop, ló wá ń gbé nǹkan yẹn káàkiri ní gbogbo abúlé kọ̀ọ̀kan. Lọ́wọ́ alẹ́ ló máa ń play fídíò yẹn fún wọn. Ọkọ̀ àwọn èèyàn jọ bígbà tó ń wo moonlighting. Àníyàn Yorùbá máa dá dúró, a dẹ̀ máa dá dúró, kò sí iyèméjì. Nigeria is a big elephant and everybody should play their role. We will play our role based on what we can do. Ẹni tó bá fẹ́ support wa, we will take donation from different, from PayPal. Tó bá pẹ́ jẹ́ ọ̀lẹ́ni, ẹ jẹ́ kí n mọ̀, wàá bá wa pick Zelle yẹn l'Amẹ́ríkà. Tó bá jẹ́ pé ẹ fẹ́ san direct ni, ẹ jẹ́ kí n mọ̀. Kódà tó bá jẹ́ pé ẹ fẹ́ fún wa ní nǹkan yàtọ̀ sí oúnjẹ, àní gbóúnjẹ lọ́wọ́ anybody. Bí ẹ bá fẹ́ fún wa lóúnjẹ, ẹ fún wa lówó yẹn ká lọ rà á, because these are gonna be part of what is gonna be needed.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ pè mí láti UK pé ẹ ti bá wa get megaphone. Àwọn nǹkan yẹn náà nísìnyí, a máa láti ship ẹ ní, it's gonna cost money. At least ẹni tó ṣàrà megaphone fún wa, tó dẹ̀ ra, kí ló máa ń pè kíní yẹn tó máa ń fi sígbàyà tí yẹn bá lọ sínú shock, brand new lẹ́ni yẹn rà fún wa, ó wà nínú UK báyìí. Òyìnbó yẹn máa ń sápá mi lórí ni, kíní kan defibrillator àbí nǹkan kan ló ń pè. Ara problem ta ní nìyẹn, òyìnbó kì í ṣe language wa. So mo dúpẹ́ lọ́wọ́ ń kò mí yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ daddy wa kan, mo sì ń dúró kẹ́ get back sí mi. Ẹni ẹ fẹ́ bá wa ra drum set, ẹni ṣe àti rà tẹ́lẹ̀. Mo ní kódà bàbá ní mẹ́ta, bá ní mẹ́fà, kò tí pọ̀ jù. Ìyẹn drum set tó fi ń ṣe gbà. À ń jáde, kò ń ṣe pé à ń jáde pé à ń jáde ìjáde pé a fẹ́ jẹ́ kágbáyé mọ̀ pé àwa la ní ilẹ̀ yẹn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Biafra, wọ́n gbọ́dọ̀ fi Nnamdi Kanu sílẹ̀. Ìyìn tí Ìgbòho sọ náà nìyẹn. And I believe a lot of you saw that Chief Sunday spoke to Simon Ekpa after Nnamdi Kanu was acquitted and discharged. And we are waiting that Nnamdi Kanu should no longer be in the custody of the DSS. That is the view of Chief Sunday Adeyemo Igboho. So gbogbo ẹ̀yin tí ẹ ní pé super rally tó ń bọ̀ ọjọ́ wo ni, ǹjẹ́ ìwọ náà ti lọ ń prepare àwọn èèyàn nílé níwọ̀nba tí o lè ṣe? Àbí ó kàn sọ pé ẹ fún wa ní date, ẹ fún wa ní date? What are you doing? Ǹjẹ́ o tẹ̀ ti ra spirit? Ǹjẹ́ o ra first aid kit? Ǹjẹ́ o ra bandage? Because èèyàn lè ṣèyàn léṣe, èèyàn lè tẹsẹ̀ mọ́lẹ̀, nǹkan kan lè ṣẹlẹ̀ nínú rally. Ǹjẹ́ ẹ̀ ń prepare àwọn èèyàn? Mo dúpẹ́ lọ́wọ́ oríṣiríṣi different people tó ń ṣe different things. It's not literally you have to do everything on this platform. And whatever you do is volunteer, and I will not come and give you all the details. So if that's what you are waiting for, please keep that donation and just put it in the central account or the Ominira account if that's what you believe in. Or you can even send it direct to your loved ones at home. I will not come here and give you and say, "Ah, mo ti ra nǹkan báyìí, a ti ṣe nǹkan báyìí." I'm not going to tell you that. But àwọn tá à ń fún ní nǹkan nísàlẹ̀, wàá mọ̀ kó a dọ́dọ̀ wọn. And we are already given the most important vital tools that we believe that will help them on the ground to start with. In 5 minutes, I will open my phone line. I will not allow you to divert the attention this afternoon. Gbogbo tẹ́ bá gbọ́ over the weekend is not gonna be. Ẹ kúkú mọ̀ ẹ̀mí tó bá ti gbẹ́nu sí, I'm just gonna disconnect you. My focus is the super rally, nothing more than that. Any other thing, lọ gbọ́ broadcast mo ṣe láàárọ̀. Date wo ni? I don't have a date. Ìgbòho ló máa fún wa ní date. I'm just waiting for the date as much as you are waiting. So when I open the phone line, don't come and tell me, "Ah, ntí ẹgbọ́n eléyìí." I am not going to tolerate that. I don't want you to divert and lose our focus. My focus has been saying the rally is going to hold, it will hold. So in just about 5 minutes, we will open the official line as you all have the number. Do not call any other number. I will not pick the number. By now, you should save that number. Number kan ló wà lórí. Èmi náà ní tó bá béèrè mi náà ti lè máa rí lórí screen tó dẹ̀ clear ju bó ṣe yẹ. Àfi tẹ́ bá ní kí n change ẹ̀ sí colour mi, bóyá yellow yẹn máa ń deceive yín bí ẹ̀ kiri ni. Mo lè change ẹ̀. But tẹ́ bá sọ pé yellow yẹn wà okay, that's fine. Bóyá kí n fi sí colour mi tó tún bright jù yẹn lọ, I don't know. But for now, all I can say is Yorubas are ready to go, but kò kí ń ṣẹnu la máa fi ṣe. There are so many things people need. Yeah, defibrillator. Ẹ ṣé gan ni. Òyìnbó yẹn lágbára ni, ìyá mi Kẹ́mi. Ìyẹn ló máa ń yàn bá lọ sí shock. Àdàpadà. Gbogbo àwọn tí mo ti bá ṣe meeting, ẹ túbọ̀ máa palẹ̀ mọ́. Mo sọ pé for now, n tó sọ ni pé inú agbègbè yìí lẹ ti máa ṣe and nothing else more than that. But there will be more communication by our leaders. If you are in doubt that the Yoruba will go, you have the right to be in doubt, but àwa mọ̀ pa máa lọ. Ṣèbá àwọn kan ló ń ṣe politics tí ọ̀tẹ̀ believe nǹkan tá à ń ṣe. So that is on that. So we will open the phone line just for one hour because aago 5 a máa ní. Thank you so much again, Ṣẹ́gun Ọ̀nà. Ojoojúmọ́ lẹ̀ ń fún wa lówó lórí super chat. Comrade Koiki, don't mind the wailers. We, the disciples of your honorable campaign, continue to stand with you and the leadership of the Yoruba emancipation struggle unconditionally. And I do not take that for granted. Kò sí gbogbo opinion yín Whether it is good or bad, I cherish it. I have lived in a civilized society and I know what it takes to be trying to be very, very diplomatic on some issues. Ibi tí mo àwọn òyìnbó náà lèmi náà gbé. So sometimes some issues are very, very tough, but you have to be diplomatic about it. So the number, okay, wọ́n ní ká fi number yẹn sí blue kó lè bá wọn dáadáa. Okay, that's fine. I will change it to blue. Ìyẹn ló easy jù fún irú àwa tá à ń ṣe ètò. So the line is now open. Let's take your call. Gbogbo ohun tí ẹ gbọ́ over the weekend, I am not interested in that. Super rally is my interest and okay, ó ní kíní ti full. Nígbà tá a ní kẹ́ má add wá sínú group, ojoojúmọ́ ló ń add mi sínú group. I keep telling you, the reason why we are getting this problem is because ẹ̀yin tẹ́ ń fi wá sínú group lórí, and I will remove myself without saying anything. Kò ń ṣe pé a fi ń ṣègbéraga, a ní time láti máa jẹ́ kí ẹ lo ìwọ tó ń pè láti Agége. Nígbà tá a ní ká ẹ má pe any other number bí a ò gbọ́ gbogbo. Ṣé ègún ni mo fi ń bá ṣé ègún gan ṣe Yorùbá ajá máa ń gbọ́ tẹ́gùn bá sọ̀rọ̀ nígbà tó ń ṣe èdè mi la fi ń bára wa sọ̀rọ̀. Let us, tá a bá ti ní kẹ́ pe nọ́mbà kan, ó ní ìdí tá a ṣe ní kẹ́ pe nọ́mbà yẹn, and let's be very very go straight to the point. Ah, ní time púpọ̀. Hello, first caller.
Hello, hello, Koiki. Koiki ọmọ olóyè.
À ń gbọ́ yín mà.
Ah, hello bàbá mi. Hello.
À ń gbọ́ yín, ẹ gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ ṣeun sà. Ẹ ṣé o bàbá. Àdúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín. In fact, mo ṣe ń wo program ẹ ṣe láàárọ̀ tán ni. Bẹ́ẹ̀ ṣe fi gbogbo wa lọ́kàn balẹ̀, ọkàn tí yín náà á balẹ̀.
Àmín.
Bó ṣe wù kẹ́pẹ́ láyé tó ẹ̀ fọwọ́ gbọ́mọ sí.
Àmín.
Ìyá tiẹ̀ náà á dìde.
Àmín.
Mo sọ lánàá lórí program kan, mo ní kán lọ fọkàn balẹ̀ pé bàbá wa olóyè Ìgbòho pé asọ̀rọ̀ ṣẹ ni. Iṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n mo ní mo ló máa dúró sórí ọ̀rọ̀ ẹ̀. Mo ní kí gbogbo wa fọkàn balẹ̀. Mo bó ṣe sọ pé òun lọ sí gàngán lọ́jọ́ yẹn nìyẹn tá sọ pé rárá, kò gbúdọ̀ lọ, mo ní ó lọ. Mo ní ká fọkàn balẹ̀, a lè ní dáwọ́ tí máa sí. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Akíntóyè. Mo sọ náà nínú program yẹn lánàá pé ọmọ Èkìtì ni wá, Èkìtì ò kì í gbàbọ̀dì. Bàbá Akíntóyè ò lè gbàbọ̀dì. Mo kàn ń fàsìkò sọ fún àwọn èèyàn wa ká lọ máa múra, ká lọ máa múra sílẹ̀. Bàbá olóyè Ìgbòho lè sọ̀rọ̀, ó sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló dẹ̀ sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá nation pé òun á gbà fún wa, pé òun á fún wa. Ọlọ́run ò dẹ̀ kì í sọ̀rọ̀ kó sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́. Advice ní fáwọn èèyàn wa ní pé ká lọ máa múra sílẹ̀, ká má retí ìsọnù. Àwọn tó sọ pé wọ́n fẹ́ jáde, pé wọ́n fún bàbá ní 10 days, pé tí bàbá ò bá declare títí 10 days pé àwọn á jáde, kán lọ fọkàn balẹ̀. Kò sẹ́ni tó lè ṣe é, kò sẹ́ni tó lè ṣe é ju olóyè Ìgbòho. Òun lọ́lọ́ fi rán, òun lọ́lọ́ fi rán. Ẹjẹ́ á ní sùúrù. Nǹkan tó ti ń tò bọ̀ láti ní ọdún 3, ẹ má já fi kékeré tó kù, ẹ má já fi bà á jẹ́. Kò sẹ́ni tó lè jáde ní Nàìjíríà yẹn ó lóun fẹ́ ṣe rally láì ṣe bàbá wa olóyè Ìgbòho. In fact, fún ara ẹ̀dá afẹnufẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹjẹ́ á ní sùúrù. Àtìgbà tá a ti ń jìyà bọ̀ kò tó time ká máa délé lérí wa. Ọlọ́run á gba gbogbo ẹ̀ fún wa, Ọlọ́run á gbogbo. Kí a lè máa fàdúrà rán bàbá wa olóyè Ìgbòho láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ká máa fi ràn lọ́wọ́, kọ́lọ́run kún lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, ìyá wa.
Ọjọ́ tó bá máa jẹ́, kọ́lọ́run yàjọ́ náà sí mímọ́, ká má rí wàhálà, ká má rí ìdààmú. Ẹjọ́ ẹ, nǹkan tí mo fẹ́ kí gbogbo wa máa ṣe nìyẹn o.
Ẹ ṣé gan ni.
Olóyè Ìgbòho ìjà gbogbo olóṣèlú Nàìjíríà ní ọkùnrin kan bí 1 million ọkùnrin tó ń ba gbogbo, tó ń mi gbogbo Nàìjíríà, tó ń mí jìgìjìgì, òun náà òun ní olóyè Ìgbòho.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ìyá wa. Ẹ jẹ́ àtúntẹ́ lómi láàyè. Thank you so much. Torí àsìkò ni, nọ́mbà kan péré náà lẹ máa pè. Let's go straight to the point. Ẹni tó bá ń pè ní other number, á jẹ́ pé ẹ sí lórí program pẹ̀lú wa nìyẹn. Mò ń gbọ́ yín.
White Lion.
À ń gbọ́ yín.
Bàbá o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Mr. Koiki, iṣẹ́ ńlá lè ṣe. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmín.
Ní ibi tí mo wà yìí, àwa ti ṣe tán. Kódà tó bá yẹ pé video call ni mo pè yín.
Studio call, studio call náà ni. Ẹ wà lórí the right number.
Mo wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀ pé ìlú yìí ó ti tán, but most of them wọn ò tí ì understand. But èmi sì ń bá wọn sọ̀rọ̀ pé ìlú yìí ti tán. Mo wá ṣòwò gbogbo àwọn fídíò oríṣiríṣi tó wà, gbogbo wọn kó bẹ́ẹ̀ ní pariwo ni. Eléyìí tó ṣẹlẹ̀ ní Ìmẹ̀kọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn gan mo ní kọ́ gọ́gùn ẹ̀,
Mo ní kán wò. So wọ́n wá rí i, wọ́n ní lóòótọ́ ni nǹkan ń ṣèlú yìí.
Ó dà.
So Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Mi fẹ́ gba àwọn
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ bá mi kí gbogbo àwọn association láti àwọn tailor, mechanic, pé ìdí tí ìyà ṣe ń jẹ gbogbo àwọn ọmọ wa tí a bí sílẹ̀ Yorùbá kò ju pé àwa kọ́ là ń control resources yẹn. Tá bá ti control resources yẹn, dividends of government láì mọ̀yàn kankan rí, ó máa kan gbogbo èèyàn títí kan ẹni tí ó bá jáde láyé nílẹ̀ Yorùbá.
Exactly. So nǹkan tó mú mi pọ̀ yìí ni pé mo ní ìdí central bank.
Central account, okay.
So that nǹkan tí mo lè máa send, màá lè máa send ẹ̀.
Ó dáa.
Àti eléyìí tá a fẹ́ ṣe é sìn, a little one tí bá lè ṣe, màá máa ṣe sẹ́mọ̀ location nine mo wà o.
Mo yé mi, ó yé mi, ó dáa, ok, mo mọ̀, ó yé, ó dáa. Wọ́n ok, wọ́n ní account fún Nàìjíríà lórí central, so which I'm aware of, but ó ní process pé bí ẹ bá lọ sórí site yẹn, tẹ bá ní the right card, nítorí àwọn card kan wà náà nílé tẹ lè fi make payment, but màá share link yẹn bí a tẹ bá rí ṣe. Tá a bá dẹ̀ rí ṣe, à á sọ̀rọ̀ lẹ́yìn, ká má fi yẹn fi delay conversation wa. Ẹ ṣé gan ni bàbá mi, kò ní bàjẹ́ fún yín o, ẹ kú gbìyànjú. Mo kí gbogbo àmì, mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nísàlẹ̀. Like I say, let us be very very go straight to the point. Ẹ dẹ̀ bá ẹ bá àyín tẹ́ wà lamẹ́ríkà náà lè máa ń fa kíní, ẹ bá mute background ẹ please. Ẹ bá ń wò wá lórí TV, ẹ bá ti ń pè, ẹ bá mute background. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín sà.
Koiki.
Mo wà pẹ̀lú yín.
Á dáa fún ẹ, my brother.
Àmín, àmín.
Gbogbo ipá àti agbára láti ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run á máa fi fún ẹ o.
Àmín Jésù Kristi.
O ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí o.
Àmín.
Àwọn èèyàn bíi márùn ló ti pè mí láti Nàìjíríà láàárọ̀ yìí. Ibo ni Koiki yẹn gan ń gbé? Gbogbo nǹkan táwọn rí pé ah, báwo ni? Mo ní orí ọ̀fẹ́ ni. Tẹ̀síwájú.
Ẹ ṣé gan ni.
Àwọn èèyàn wà gidi nílé táwa ń bá sọ̀rọ̀, tá à ń pè personally, tá à ń pè àwọn group personally, tó dẹ̀ dúró gidi pé yes. Now, worú nǹkan tó show fún wa bí wọ́n ṣe ń process pineapple yẹn. Mo sọ fún ọ, mo ní OFN ìgbà yẹn ṣe bí irú àwọn nǹkan tó yẹ kó máa ṣe ní Operation Feed the Nations tí wọ́n sọ di Ọbásanjọ́ Farm Nigeria Limited, tí wọn ò rírú nǹkan báyìí yẹn ṣe. Gbogbo nǹkan yìí ló wà nílẹ̀ tí Yorùbá Nation bá dé. Gbogbo nǹkan yìí la máa ṣe.
Agbára Ọlọ́run.
Ìrọ̀rùn adé bá àwọn aráàlú.
Láìpẹ́, under 10 years, 10 years maximum.
Kì í ṣe kọ́ńtẹ̀ a ṣe máa lọ máa bẹ àwọn kan ní a máa bẹ Fúlàní pé a ní ìdíwọ́ kan máa lọ gba degree kan máa lè tí ìdí bàbá wọn lọ ṣe ní Kaduna. Mo kàn wo, mo rẹ́rìn pé ah, ó mà ṣe o. So má tẹ̀síwájú.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi.
Àwa wà, àwa Àwọn èèyàn dẹ̀ ti dúró lé, Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Àmín Jésù Kristi. Àmín. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin àwọn ẹ̀yin lecturers wa ní gbogbo àgbáyé tẹ́ bá wà nítorí pé a máa need expertise yín fún research areas nígbà tí ìran Yorùbá bá ti dá dúró, tá gba sovereignty wa padà, tí èdè wa di tí a máa máa sọ. Gbóhùn sókè láti Kẹ́yìn Àkànjí.
Ẹ ṣe gan sa. Wá gbà iṣẹ́ tí èèyàn bá ń ṣe, táwọn èèyàn bá ń yìn, nǹkan tó dá ló ń ṣe. Mo pe pàdé mi kan ní àná, no, sorry, àárọ̀ yìí, nígbà tí mo dé láti training, bọ̀bọ́ yẹn gbọ́ owó program kan, mi ò ní dárúkọ ẹni yẹn. Ó ní wá discouraged. Ó nígbà tó wá di àárọ̀ yìí, òun gan ló notify mi pé ẹwà online, pé kí n lọ wo nǹkan tí Koiki ń sọ. Bàtí mo bá lọ wo program yìí, ó ní program yẹn ló fà ó padà wá sí Yorùbá Nation. Ẹ̀gbọ́n, ẹ̀rí gbogbo èèyàn yìn látàárọ̀ ni, kò kí ń ṣe ẹ̀yìn ìṣọwọ́ yín ni wọ́n yìn. Ọlọ́run tẹ̀ ní gbà wá lọ́wọ́ yín ní agbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run ní bá yín nínú jẹ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ ìwúlò bí Yorùbá Nation. Ọlọ́run ẹ Sátánù ní yín padà sí òkúrò ní agbára Ọlọ́run. Ẹ ṣe gan sí àmúkọ fẹ́ kí n wípé ẹ wo ẹ ń fi wá lọ́kàn balẹ̀, Ọlọ́run àdẹ fi lọ́kàn balẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣe gan sá.
Ẹ ṣé gan ni àbúrò mi nìyẹn, àwọn footballer wa nìyẹn. Gbogbo sport ló máa ní value. O ò ní láti mọ̀yàn kó o tó bẹ̀rẹ̀ nǹkan kan. Gbogbo ọmọ Yorùbá pátápátá ni ó máa ní nǹkan tí ẹ máa ṣe níran Yorùbá. Ẹ já lọ sí the next caller. Ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi, +447404405917. Àdúpẹ́ fọlọ́run.
Mr. Koiki, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Láti jẹ́ta ni system mi ti dàrú, àti jẹ́ta Àárọ̀ yìí, ẹ̀yin ló ń jẹ́ wá set system mi because wọ́n ti fẹ́ pè mí parí Nàìjíríà pé nǹkan bí wọ́n ní ẹni sùn. Èmi kọ́kọ́ fìfẹ́ mo kàn fi agbára ń gbé ni, ṣùgbọ́n gbogbo system mi dàrú. Ṣùgbọ́n láàárọ̀ yìí, nígbà tí mo wò yín lórí what they call it, lórí Twitter, lọ́kàn mi ẹ̀jẹ̀ balẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á wà pẹ̀lú yín, á wà pẹ̀lú family yín.
Àmín.
Ǹjẹ́ mo fẹ́ bá àwọn youth wa sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́ yín, sà.
Mo fẹ́ bẹ̀ wọ́n pé kán jọ, kán torí Ọlọ́run. Ìjà tí a ń jà yìí, wọ́n ti late fún àwọn bàbá wa, ó dẹ̀ tún ti late fún àwọn kan tó jẹ́ youth. Ìjà yìí fún àwọn ọmọ wa ni, káwọn ọmọ wa nílé ayé pé kán rí ògo lò. Ìjẹ́ pé federal government wọ́n ti ta immigration wa fún àwọn China. Ìjẹ́ gbọ́?
Mo gbọ́, mo gbọ́.
Ẹ tí gbọ́?
Mo gbọ́.
So nígbà tó ti ta immigration, wọ́n ti ta land border kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Definitely wọ́n máa tabalẹ̀ dìbò next. Ó dá mi lójú pé wọ́n á ta wharf, ó dá mi lójú pé wọ́n á ta seaport wa, ó dá mi lójú pé gbogbo àwọn asset wa ni wọ́n máa tà. Gbogbo asset ilẹ̀ 419, location 419, ilẹ̀ Yorùbá ló máa wà. Tá a bá ti gba Yorùbá nation ní ọdún yìí, ah ah ah, nǹkan tó dà la fi ṣeré. Wọ́n ń bẹ gbogbo àwọn youth wa kọ́ jáde, kọ́ lọ jẹ fùfú, kọ́ lọ jàmàlà, kọ́ lọ jẹ orógbó, kọ́ dẹ̀ lọ jẹ ewédú, kọ́ jáde, kọ́ support bàbá mi olóyè ṣe Sunday Igboho, kọ́ lọ sí gbogbo wọn, kọ́ ní plan, kọ́ ní master plan tó fẹ́ lò ní ìlú wọn láti support gbogbo àwọn tó fẹ́ jáde fún rally. Ẹni tó bá jáde fún rally, ó fi ọjọ́ ọ̀la mọ́ ẹ̀ tọ́mọ ẹ̀ ìyẹn ikú tọ́mọdé yẹn kọ́mọ ìrírí ayé gbé. Ṣe bí ṣé wọ́n jẹ́ káwọn nílé ayé gbé báyìí ni?
Níbo?
Wọ́n bẹ gbogbo lùtù kọ́ jáde, kọ́ fọkàn wọn balẹ̀. Kò sẹ́ni tó sọ pé mega rally ní roll out, kò sẹ́ni tó sọ pé declaration ní roll out. Wọ́n mọ̀ ẹ́ pójú kọ́ àwọn èèyàn wa, ṣùgbọ́n kọ́ ṣe sùúrù. Olú ọ̀rọ̀ ló wà lẹ́ẹ̀sìn, wọn kì í kọ́ tó tu olú ọ̀rọ̀. Kọ́ jọ̀wọ́, kọ́ fara balẹ̀, ṣífù máa jáde láti tì wọ́n lẹ́yìn. Ah, Mr. Koiki, ìyá yóò ní fojú sunkún yín.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run fún ìyá tó bí yín.
Àmín.
Wọ́n á dàgbà, wọ́n dògbò, wọ́n darúgbó. Gbogbo àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín, ẹ bá máa kí wọn.
Àmín.
God bless you.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́. Ní gbogbo àgbáyé, as we continue to take more calls, let's go straight to the next caller and let's go straight to the point. Hello, caller. Ah, mo rántí àwòrán tẹ wò tẹ lò yìí, ó wà lára àwọn picture tí mo yà tí bá right nínú mọ́tò pẹ̀lú bá mi gbowó ṣá.
Ṣé mo ti wà lórí ètò?
Ẹ ti wà lórí ètò, ẹ gbóhùn sókè.
Mo ti try àti follow yín ló tó jẹ́ mẹ́ta. Àwọn ọmọ wo program, mo wo program kan.
Tẹ bá ń gbọ́ra yín nínú ilé, ọ̀nà méjì ni. Is it I can disconnect yín? That means pé tinú ilé lẹ fẹ́ gbọ́ yẹn, so I'm gonna let you go because ẹ bá tí ẹ fi wo program kan, ibòmí lẹ fi fà wá lọ yẹn. So let me go straight to the next caller. Ah, ẹni tó tún pè. Ah, okay, grandma. Ah, video call ẹ pè bá ń gbọ́ yín mà. Èmi nìkan ni máa rí bọ̀, à ń gbọ́ yín.
Káàárọ̀, bàbá mi.
Ẹ ra mà.
Ṣé lọ́fíà lọ wà?
Àdúpẹ́ fọlọ́ mọ́ mi.
Àwọn ọmọ àdúrà tó.
Àlàáfíà làwọn ọmọ yín wà, àlàáfíà lọ́wọ́ àmà, àlàáfíà.
Sọ fún wọn pé wọn náà fún wọn o.
Ẹ ṣé gan ni, grandma, ẹ ṣé gan ni mà.
Ok, now wọ́n a dúpẹ́ lọ́wọ́ náà pé gbogbo ẹ̀ máa jẹ́ jẹ. A dúpẹ́ lọ́wọ́ náà pa máa délẹ̀ lérí.
Àmín mà.
Sórí kìíní tí àwọn bọ́ìsì wọ́n jáde tí wọ́n lọ bá nìyẹn tí wọ́n lọ béèrè aṣọ tó bọ́ lọ́rùn wọn yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Kìíní yẹn ọ̀pọ̀ wọ́n pàdé ọ̀pọ̀ wọ́n ju ọ̀pọ̀ fún àwọn àmì lọ́wọ́ àwọn Nàìjíríà nìkan. Wọ́n wá lọ ní solid preparation against wa. Ṣùgbọ́n lórúkọ Jésù, ọwọ́ wọn ò ní ká wa.
Àmín Jésù Kristi.
Gbogbo tó tá a bá jáde nínú ẹ̀jẹ̀ Jésù, Àwọn Ọlọ́run á wà lórí wa.
Àmín, àmín,
Láti kìíní dé ìkẹyìn wa.
Àmín.
Lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi, wọn ò ní rí wa mú.
Àmín. Àmín. Ẹ bá mi ṣàmín.
Tó bá ti rọ́jọ́ mú, tó bá ti rọ́jọ́ mú, tó lè ní kóòrùn má yọ, wọn ò ní ní ká má jáde, wọn ò dẹ̀ ní rí wa mú.
Àmín, àmín.
Ìjọba ní wípé lẹ́yìn màmá wa jáde níjẹta àbí jẹrin. Wọ́n ní ká kọ lẹ́tà, ká tètè kọ lẹ́tà kan sí Buhari wípé àwọn tó fẹ́ jáde ò gbọ́dọ̀ rábì kọ́kọ́ ní sọ́ọ̀fù wa o. Àmì ò gbọ́dọ̀ jáde, anybody ò gbọ́dọ̀ jáde fún attack wa o. Náà ṣé lẹ́tà yẹn dẹ́kun ní disturb date tá a fẹ́ jáde báyìí?
Well, I mean, irú lẹ́tà yẹn is just the same thing tá a ní kí wọ́n máa kọ lẹ́tà sí gbogbo àwọn èèyàn. So it's just part of the formality bí a ṣe ṣe lẹ́tà sí Buhari tí bàbá wa kọ sí Buhari tí kò fèsì sí. So it's just ṣe rí gbogbo àwọn yẹn ní record, nítorí pé bí a bá jáde nísìnyí, tíjọba Nàìjíríà bá gbé ọwọ́ kọ́wọ́, ìyàn kan náà lè sọ pé èmi náà kọ lẹ́tà sí Buhari pé a fẹ́ jáde nítorí pé ẹ̀tọ́ wa ni. Tó bá gbé ọwọ́ kọ́wọ́, à lè á dẹ̀ mú ẹ̀sùn tá a fẹ́ fi kan International Criminal Court, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí understand pé ìjọba wà lágbàáyé tó ń pè ní international law. International law wà, and Nigeria as a sovereign country must abide and listen to international law. So tá a bá jáde, a ní káwọn èèyàn gbébọn, a ní kó gbé kùmọ̀. So tí ìjọba military bá di pé ó tẹ̀ lọ, ó lọ ń create havoc, àwa kàn ní láti add ẹ̀ mọ́ ẹ̀sùn tí a ti fi sínú International Criminal Court. Bó pẹ́ bóyá, gbogbo àwọn tó wà involved, kódà bó sá lọ sí Niger, á lọ mú padà, á wá ṣẹjọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So irú lẹ́tà bẹ́ẹ̀ yẹn is just part of the formality to tell the world. Tẹ bá lọ wo ohun tí mo kọ nígbà tí mò ń sọ̀rọ̀ ní last week pé bàbá náà sọ pé international communities will be alerted, gbogbo àgbáyé will be alerted that àwọn ọmọ Yorùbá o, àti jáde o, à ń jáde o, ìjáde ayọ̀ ni o, ìjáde praise and worship ni o, ti mùsùlùmí ni o, tóníṣẹ̀ṣe ni o. Bí Nàìjíríà government bá rán sójà kó wá ṣe jàǹbá níbẹ̀, á jẹ́ pé wọ́n ti rófin àgbáyé.
Mo dúpẹ́ ọkọ mi ṣẹ̀ṣẹ̀ tí o.
Grandma.
Owó ayé ò ní fún ẹ.
Àmín, àṣẹ.
Owó ò ní dé.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni. Kábíyèsí Elédùmarè, kábíyèsí ẹ.
Wàá fi ọwọ́ pa ewu báyìí.
Àṣẹ Èdùmàrè.
Àwọn ọmọ ẹ̀ á fi ẹkú àjàyè.
Àmín.
Wàá tọ́jú àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ á jẹ́ ní gíga ní nǹkan tó ṣe.
Àmín, àmín.
Wọn ò ní fi ẹ́ pìtàn burúkú.
Àmín, grandma, ẹ ṣé gan ni, ẹ ṣé gan, grandma, ẹ ṣé gan.
Sínú ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Á máa jẹ́jẹ́ fún ẹ o.
Àmín, àmín.
Á máa júje fún ẹ o.
Àmín, àmín, Àmín.
Wàá máa lọ́rẹ̀, wàá máa bọ́rẹ̀ o. Wàá máa dùn, wàá máa
Àmín, àmín, àmín.
Mo tẹríba fún ẹ o.
Ẹ ṣé gan ni, grandma, thank you.
I love you so God bless you.
I love you too. Wow. Ẹ ti jẹ́ kí ìyàwó mi máa jealous. Ìyàwó mi á rí gbogbo àwọn ìyá Oòduà tó pè ẹ́ yìí. Ọ̀rọ̀ ẹ já lọ sí Ireland. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Ẹ gbogbo ohun tó bá ń lọ náà, ara struggle ni, ẹ má jẹ́ kó bà wá nínú jẹ́. Ẹ gbóhùn sókè. Ẹnì kan pọ̀ láti Dublin. Mo rí ẹ ń bẹ̀ wá látà, kò ní bàjẹ́ fún ẹ̀yin tí Koiki. Mò ń gbọ́ yín.
Ẹ ṣe gan, mo fẹ́ sọ̀rọ̀ nípa nínú federal party tẹ́ ṣó yẹn.
Ẹ gbóhùn sókè, ẹ̀gbọ́n mi.
Ó mú mi rántí gbà tí ó mú mi rántí pé ṣẹ́rí federal party yẹn, Oòduà Investment. Wọ́n ti ní àpáta ní oko àpáta ní Ìbàdàn gbà yẹn. Wọ́n kò bẹ̀rẹ̀ sí Láfíà Canning Party. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ Láfíà ọ̀fẹ́. Lápáta Oòduà Investment, àwọn bàbá wọn ló dálẹ̀ gbà yẹn. Àwọn lọ ṣọ́ ìgbẹ́ ọ̀fẹ́ nígbà yẹn 1978, 79. Bàbá náà lè gbé àwọn lọ ṣọ́ ìgbẹ́. Wọ́n ṣe àwọn canning party, wọ́n ṣe pé orange, àwọn oríṣiríṣi can. Wọ́n máa ń ṣe sínú káńtà yẹn. Gbogbo bí ẹ̀ ti wà nílẹ̀ gbogbo àti pé bàbá ọlọ́wọ́ dálẹ̀. Kó tó di pé wọ́n ga gbogbo ẹ̀.
Damage your society.
Káńtà ò ti ní ẹ̀kọ́ ló wà. Ẹni wọ́n bọ̀ bẹ̀ lápáta lọ́dọ̀ lọ́dọ̀. So gbogbo níwọ̀n yẹn kò ń ṣàìsí.
So bẹ́ẹ̀ ṣe rí kinní yẹn, ó mú yín lọ padà sí memory lane.
Gbogbo ẹni wọ́n lọ ṣọ́ ìdè, àwọn lọ ṣọ́ ìdè jọ padà wá pa kéèkì. Àwọn lọ ṣọ́ ìdè jọ padà wá fún wa lówó.
Hold on. Those are advantage of a nílẹ̀ tó pọ̀, so a ní problem níbi tá a fẹ́ kó sí ní storage facility. Kò sí bí oòrùn yẹn ṣe lè lágbára tó, ó ti di ṣíni, ó ti di pé A máa ní storage facility. Nǹkan ní máa rà tó máa bàjẹ́. Èyí tó yẹ ká sọ di can, a sọ di can. Èyí tó yẹ kódà ká dry àwọn pineapple yẹn, tá máa dry ẹ̀, ó máa wà nínú ẹ̀ náà.
Rọ́dà wọ́n ṣe ń gbà yẹn díẹ̀, gbogbo ẹ̀ ti di góòsì, gbogbo ẹ̀ ti di góòsì. Ẹ mi ò wọlé lábẹ́ ọ̀tẹ̀ ẹ̀ lọ́wọ́ àpọ̀ pé wọ́n lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ ìlú àjọ ló wà mọ́.
Ọ̀dà.
Kọ́lọ́ gbalẹ̀ wa fún wa ká padà, ká padà, ká padà sáàjìjọ.
Ọ̀dà, ẹ ṣé gan ni, thank you so much. 18 minutes past, live transmission là ń wò. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ má yẹ kí nǹkan kan kó jẹ́ kí ọkàn wa máa rú gbìgbìgbìgbìgbì. Òmìnira Yorùbá máa wáyé. Kódà àwọn àgbáyé gan mọ̀ pé Nàìjíríà ò lè work fún gbogbo àwọn indigenous people. Ẹ̀gbọ́n sókè, ẹ ti wà live, Prince, à ń gbọ́ yín.
Ah, Koiki, ẹ máa kú iṣẹ́ takuntakun.
Àmín ẹ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ pé ẹ máa àjọ máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run ni.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ẹ àṣetì ò ní báyìí.
Àmín.
Pé ìgbà tó bá ń dá ọ máa ṣojú ẹ̀mí lágbára Ọlọ́run. Pé ẹni tó bá gbèrò burúkú fún yín, tó gbèrò kó máa forí ara ẹ̀ gbé.
Àṣẹ Èdùmàrè.
Torí pé ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, máa fi kúra ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ àti Ẹlẹ́dùmarè.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Pé bí ẹ̀yin àti ìdílé àtọmọ àti ìyàwó yìí á forí ara ẹ̀ gbé lágbára Ọlọ́run.
Àmín, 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 ẹ ṣé gan ni.
Tó ẹ̀yin la mọ̀ ní agbẹnusọ Sunday Igboho. So I dey believe pé ẹni tó bá jáde látẹnu yín, ẹnu Sunday Igboho ló ti jáde. So àwa ò gbẹ́kẹ̀lé lẹ́nì kankan mọ́. Àmọ́ èyí tẹ́ gbòtítọ́ lọ́wọ́ di kíní yìí ní mídíà àwọn sọ ní wọ́n bẹ́ẹ̀, àmọ́ èyí tẹ́ gbòtítọ́ lọ́wọ́. So lágbára náà, ìtọ́ dẹ̀dẹ̀ bí ló wá gbé yìí, lágbára náà, ẹ má jèrè ẹ̀.
Ọ̀dà, ẹ̀mí, ẹ ṣé gan ni.
Èyí tó jẹ́ bàbá náà, bàbá wa, àwọn ti dàgbà.
In Jesus' name. Ó kù díẹ̀ ni.
Bàbá ti dàgbà, àwa ò àwa bàbá ti dàgbà. Bàbá jáde ní níjẹ tàbí jẹ oníṣìí, wọ́n sọ fún wa pé oṣooṣù làwọn dẹ̀ máa bá wa sọ̀rọ̀. Bí a ṣe ń sọ pé kí ní pẹ́ tá a bá ń sọ pé ọdún yìí la máa gba Yorùbá nation, bàbá náà ti sọ̀rọ̀ tó ṣù yìí pé so oṣù tó di ọdún 15, oṣù tó ń bọ̀, káwọn tó sọ mí tó bá kúrò lóṣù tó ń bọ̀, àwọn tó sọ mí ní December ní tá a lérò pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni bàbá máa bá wa sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká ó kù díẹ̀. There will be communication that will still come out even if you have said so. All I can say is let us all remain calm. A ti wà ní the right track. Mo mọ̀ pé there is a lot of tension out there. All I can tell us is ẹ jẹ́ ká lọ máa gbáradì fún super rally. Ẹ bàbá bá wa sọ̀rọ̀, bàbá ò bá wa sọ̀rọ̀, super rally tó bá ti jáde tán nísìn, we will probably be much busier than the before. But tá a bá prep àwọn ọmọ wa sílẹ̀, tá a fún wọn ní gbogbo, kódà ẹni tó wà lamẹ́ríkà, ó jẹ́ kó ti lè kọ lẹ́tà sí senator ẹ̀ pé super rally ń bọ̀ nílẹ̀ Yorùbá o, àfẹ́ wàhálà o, àfẹ́ ìjà o, torí pé àwọn ọmọ Yorùbá sọ pé àníjà. So bó ṣe jẹ́ nìyẹn. Prince, thank you so much. I'm gonna let you go so that we can get the next caller in as well. +44 7404405917, òun ní ojú òpó tí ẹ máa fi bá wa sọ̀rọ̀. Ẹ já tó lọ sí the next caller. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Benin Republic. Yeah.
Mo tún padà wá lórí ètò wọn.
Ẹ ti wà lórí ètò, ẹ má fa arẹ sí ẹ má ká waste time, à ń gbọ́ yín.
Owó program kan ní àárọ̀ yìí, mo rí pé àwọn bàbá kan sọ̀rọ̀ kan, chief imam kan ní ìwọ kan sọ̀rọ̀ kan pé wọ́n máa pa àwọn tó jáde fún rally, wọ́n máa pa àwọn tó jáde
Alright, gbogbo ẹ má ẹ̀ka tó ṣe, ẹ má ẹni sùúrù, ẹni sùúrù. I don't want us to go into that one. Kò sí àkọ́tọ́ fẹ́ pa gbogbo yẹn, is just scaremongering, so let's leave that alone. So kò sí àkọ́tọ́ fẹ́ pa anybody, so gbogbo yẹn scaremongering ni.
Mo fẹ́ fi àfikún sí, mo fi àfikún ni ọmọ aláṣẹ ló ní ọmọ ìlú tó ní láṣẹ. Àwọn ìgbà tó ṣẹlẹ̀ lójú tí agada wa dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ̀nyí sá rárá. Ọmọ aláṣẹ lè ní orí báyìí níbi ká mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ojú tiwa, lójú tó ṣẹlẹ̀ lójú wa tá a rí, kì í ṣe pé wọ́n sọ fún wa ní 1990 90 90 97 90 97 96. Ọ̀pọ̀ ènìyàn lọ gbé tòkó gbé tó àwọn tó máa ń gbé tòkó bọ̀ kó ní french yẹn, tó máa ń gbé tòkó bọ̀ kó ní kòkó tó ní wá wọ Wá wọ Nàìjíríà.
Ó yé mi.
Wọ́n gbàtà sọ́ba wọlé ọ̀nà èbúté wọlé wọ tasùnba wọlé, wọ́n jáde sí lásán fún wa, wọ́n lọ wúdè yìí wa, wọ́n wọ Nàìjíríà. Ó ṣẹlẹ̀ ní àwọn kọ́sítọ̀mù yẹn, àwọn búba yẹn, wọ́n àwọn mọ́tò méjì lọ gbé dání, wọ́n yìnbọn fún bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn wọ́n nìkan ni o, wọ́n yìnbọn fún bọ̀bọ̀ yẹn, mọ́tò méjì àtàtànù ìbọn wọn.
Wọ́n ní fún èèyàn kan, wọ́n yìnbọn fún èèyàn kan, adájọ́ nù bọ̀ wọn. Ọkọ fẹ́ máa wá sá lọ báyìí. Ìgbà tó fẹ́ máa sá lọ, bọ̀bọ́ yẹn wá mú àdá, ó mú àdá pàrẹ́ńtà nínú mọ́tò, ó fọ́ gbogbo gíláàsì mọ́tò wọn. Ojú mi ló ṣẹlẹ̀, kí ṣe yìí ẹbí àwọn tó bá láṣẹ níbi gíláàsì láṣẹ níbi ọjà òjò ẹ̀ tó jọjọ ọjà láṣẹ. Táwọn ní pé àwọn ọmọ Yorùbá ní agbára.
Ẹ àtẹ ní láti emphasize agbára tá a ní. Ẹ̀yin ẹ jẹ́ kí àwọn tó bá ní agbára yẹn, ẹ jẹ́ kí wọ́n kọ́ mú dání sọ́wọ́. Ẹ nígbà tí àsìkò bá tó, á ní àwọn ìwúlò tá a tẹ̀ ní láti emphasize pé a ní kan ẹ, Ọlọ́run ló ní nǹkan ẹ. Tásìkò bá tó, èmi mọ̀ pé àwọn ọmọ Yorùbá àárí lò dáadáa. Ẹ jẹ́ n fi sílẹ̀, bàbá wa, ẹ torí pé ẹ ti sọ̀rọ̀ tí ẹ dẹ̀ ní sọ̀rọ̀ tán láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá bí ṣe ń gbọ́ wọn ní gunmen kill two, injure three ní Kogi ní ṣọ́ọ̀ṣì. Kẹlẹ́dùmarè kókó wa yọ nínú Nàìjíríà. Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín. Ó kù half an hour, aago 4 la máa parí ètò yìí láì fi ìṣẹ́jú kan sílẹ̀. À ń gbọ́ yín.
Ọlọ́wà fún wa nílẹ̀ Yorùbá wa o.
Àti fún wa already.
Àwo program yín láàárọ̀. Mi máa ń watch yín dáadáa, but mi sábà gbé, ó kàn máa ń watch lásán ni. Ẹ wá ṣe program yín láàárọ̀, ẹ wá make mention kinní kan tó touch mi. Ẹ ní pé wọ́n ń wò yín látàbújá direct. Màá fẹ́ confirm ẹ̀ fún yín pé wọ́n ń wò yín direct látàbújá. Because nítorí jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé ní èmi tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ má go into too much detail, but mo ń gbọ́ yín.
Yóò dáa fún yín. Inú àsokòrò ní Àpò quarters, ẹ tó bá mọ̀ bẹ́ẹ̀ l'Àbújá. Wọ́n máa ń confirm ẹ̀ fún mi pé ní ta ní jẹ́ Kóìkì, wọ́n máa ń wo kíni ẹ̀ lórí kíni tó wọ́n mọ̀ pé mi máa ń ṣe understand. Wọ́n tà wá ń sọ kíni yẹn, wọ́n á ní àwọn afẹ́gbà ní ìgbà ẹ jẹ́ sọ kíni kan ní 2007, 2008, ibẹ̀ ni mo wà. Àjọ a máa ń sọ̀rọ̀ ìpè náà Yorùbá ò lọ, Yorùbá ò lọ gbá ẹ̀dá àjẹ́ tí ì ṣe Yorùbá Nation gbà yà ká máa jọ ń sọ pẹ̀lú àwọn Haúsá tá a jọ wà nínú àkókò tàṣẹ. Wọ́n ní jọ́ kan Yorùbá ò lọ, mo ní à kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní Yorùbá ò lọ. Ìgbà tí kíní wa ń ṣẹlẹ̀, mo wá rántí pé ọ̀rọ̀ tá a máa sọ ń gbà yìí, àdúgbò ìṣẹ̀lẹ̀ mọ̀ yìí pé ní Yorùbá ò lọ. Definitely wọ́n ti mọ program, wọ́n ti ṣẹ̀dú program yìí. Wọ́n wá máa ń sọ lẹ́nu nǹkan bíi 2 months ago now, a máa ń sọ pé lágbájá sọ tí nǹkan táwọn sọ fún ẹ nígbà báyìí. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní pẹ̀lú ògbọ́lọ́. A ní à àmọ́ ẹ̀yin Yorùbá, ẹ burú o, ẹ burú o. Mo ní kí la burú sí? Ẹni ẹ̀ka dídé lẹ́ẹ̀kan náà, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ lọ. Ó nínú tí kaba ti súyàn, tábà ti push ẹ̀, tí kaba ti súyàn, definitely ní ti Yorùbá nìyẹn, wò ní go back mọ́. Wọ́n face front, wọ́n lọ nìyẹn. Wọ́n ló ga o, wọ́n ló ga o. Wọ́n wá máa ń sọ̀rọ̀ yín ipe ní à especially máa yìí, ipe tó bá ti ń sọ̀rọ̀, ó máa ń wà focus lórí point tó jájà ipe ní point yẹn, ó wà very important, ó dẹ̀ wà heavy. Ibi tí bọ̀dá ń sọ yìí, gbogbo àwọn senator náà wà ń bẹ̀.
Ó yé mi.
Torí bẹ́ẹ̀ ni gbogbo àwọn houses yẹn, senator ibẹ̀ náà ń gbé, both senator and rep ibẹ̀ náà ń gbé. Gbogbo wọn adẹ̀ ní mosque kan tí wọ́n àwọn àtijọ́ kírun.
Ó ti yé.
Mosque kan ní gbogbo àtijọ́ kírun, tájọ máa ń sáàdá, tájọ máa ń sọ̀rọ̀. Mo kàn fẹ́ mú point yẹn wá nígbà tẹ sọ́ láàárọ̀ ilé ìjẹ́ wá já mi jẹ pé ah, ìbádẹ́ sọ kíní jáde.
Ẹ ṣé gan ni.
Tí mo dẹ̀ mọ̀.
Thank you so much. Ẹ ṣé gan ni.
Tó jẹ́ kí wọ́n á gbé wọlé.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Keep it up.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan ni.
Thank you so much, sir.
Ẹ pé Yorùbá máa dá dúró kò mí pé a máa wà hostile, a máa di ìlú tí kò ní nífẹ̀ẹ́ àwọn neighboring country wa tí à ní bá wọn ṣe. Ìyàtọ̀ tó kọ́ máa wà níbẹ̀ ni pé béèyàn bá wọnú ìlú wa, a gbọ́dọ̀ mọrú èèyàn wo ni. Mo kí ìyá wa Comfort for the super chat and likewise the comment tí mo fẹ́ kà kó má bàa sá lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé, tó ń bẹ lóko, ẹ má jẹ́ kí àyà wa já ju bó ṣe yẹ lọ. Elédùmarè ló kúkú fún wa ní ilẹ̀ wa. Mò ń bọ̀, ẹni tó ń pọ̀ láti US, ẹ fún mi ní 30 seconds, ẹ dẹ̀ mute background. Ẹ ṣé gan ìyá wa Comfort, ẹ ní well done. Ó dà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Well done, because mo fẹ́ kí comment yẹn kó sá lọ ni, because wọ́n fowó lé lórí. Please, should people should support this platform. Other platforms should also organize something towards the super rally. God bless Yoruba nation. God bless us all. Ẹgbọ́n sókè láti Amẹ́ríkà, à ń gbọ́ yín.
Ọmọ mi Kóìkì.
Bàbá.
Òbí mọ̀lẹ́bọ̀ jọ. Bàbá ẹ̀ ló jọ.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ó gbé iṣẹ́ bàbá tó bí bàbá ẹ̀ jáde.
Ẹ ṣé gan ni sà.
Lágbára náà, ikú ò ní jí ẹ̀ pa.
Àmín.
Àrùn ò ní sọ ẹ́.
Àmín.
Gbogbo ọkọ̀ náà ò ní sunkún lórí ẹ̀.
Àmín Jésù Kristi.
Ó dẹ̀ ní sunkún lórí ọmọ Ó ní sunkún lórí aya.
Àmín Jésù.
Gbogbo ọdún bá dáwọ́ lẹ́sìn yóò yọrí sí rere.
Àmín Jésù.
Gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run yóò máa bùkún fún ọ.
Àmín. Àmín, àmín.
Gbogbo ibi tó bá rìn láyé, ògo yóò máa jẹ́ tìrẹ ní
Àmín. Àmín Jésù Kristi. Àmín.
O ò ní mọ̀ kóró láyé ẹ̀.
Àmín Jésù Kristi.
Àtiwọ́ àtìjẹ́rẹ́ ẹ̀ ní mọ̀ kóró.
Àmín, àmín, àmín.
God bless you.
Àmín.
God will be with you.
Amen.
Mo kàn fẹ́ gbàgbọ́.
Ẹ ṣé gan ni. Thank you so much, Daddy. A máa rí gbogbo yín bá ẹ pẹ́ sí wa lọ́wọ́. Ẹ a sì máa lo expertise gbogbo yín tí ẹ ti káàkiri, tẹ ti ṣe 30 years níbì kan, tẹ ti serve, gbogbo expertise yẹn, a sì máa jókòó pẹ̀lú yín. Àwọn tó wà nílé máa béèrè béèrè, a máa kọ sílẹ̀, àwa lè lò ó fún àwọn research ní gbogbo ibikíbi tí ó máa ti wúlò fún wa. Ẹ ṣé gan ni, Daddy. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ìjọ pátápátá tó ń bẹ nílẹ̀ Yorùbá àti tó ń ṣe ní òkè òkun, ní ti mùsùlùmí ni, ti Kìrìsìtẹ́nì ni, ẹ̀ ń ṣe awo nílẹ̀ Yorùbá ni, ẹ̀ ń ṣe lókè ọya ni, kò sí nǹkan kan tó ba ẹ̀sìn jẹ́ nínú ẹ̀. Èyí tó bá wùn ẹ́ ni kò ṣe. Ìjà ẹ̀sìn kan ni mo gbé dání, ìjà pé kí a dá dúró, kí a ní àlàáfíà, ká mọ̀ra wa. Ẹgbẹ́ òsókè láti ìlú Èkó.
Brother mi, ẹ káàsán, White Lion.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ takuntakun náà.
Èmi nìyẹn.
Mo fẹ́ sáré fi kan tó yín létí. Kẹ́rí ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí, ó dàbí òwe bí ìbọn, kì í ṣòwe, kì í ṣe ìbú òwe ni. Ṣé mọ̀ pé nígbà tí Ọlọ́run sọ pé kí àwọn ọmọ Ísírẹ́lì kan dìde pé àsìkò tó, ṣé mọ̀ pé àwọn tí Ọlọ́run pè, illiterate ni wọ́n, wọn ò mọ̀ kankan. Ọlọ́run gbé wọn dìde. Ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ ìran Yorùbá ń sìn débi pé gbogbo illiterate ìgbà yẹn ni Ọlọ́run pè é sí tí wọ́n dìde. Àwọn tí wọ́n ní kò sọ́nà ń bẹ̀, àwọn ló mọ̀wé jù, àwọn ní ọ̀jọ̀gbọ́n.
Ẹ káàsán.
Àwọn ní ọ̀jọ̀gbọ́n. So àwọn tó jẹ́ kiri gbà yẹn, illiterate gbà yẹn, jẹ́ pé Ọlọ́run ní kán kí hallelujah. Tó bá jẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n ni Ọlọ́run pè gbà yẹn, wọ́n ní hallelujah ẹ̀ kí ni ìtumọ̀ hallelujah ẹ̀ pẹ̀lú Jẹ́ríkò. Ọlọ́run wá ní káwọn illiterate yẹn pé kán kí hallelujah, kán kí round odi Jẹ́ríkò yẹn. So òun ló wá wó odi Jẹ́ríkò. So ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ illiterate. Tọ́lọ́run fẹ́ kó àwọn ọ̀jọ̀gbọ́n jáde kúrò nínú oko ẹrú. Òun náà fi sọ pé bàbá wa Ìgbòho Òòṣà pé kò kàwé, olódo ni. Ṣe ti rí ọ̀rọ̀ yẹn, àwọn ló bá wí. Ní àná ní bẹ́gà lánàá, mo jáde, mò ń bọ̀, mo rí woman kan, ó gbé ọmọ dání lórí bridge, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀ kọ́ ọmọ òun kù, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú òun. Ọmọ yóò tí ọmọ ọdún 1.
Chances ọmọ yẹn pé ó máa la tọ́ba ẹni tọ́ba fún ní gbogbo owó tó fún níbẹ̀ yẹn, chances ọmọ yẹn máa kú before 5 years ó ṣì wà.
Bẹ́ẹ̀ ni, mo wá fún ọmọ yẹn ní 150 pé kó gbà múnú ọmọ yóò ní kú, máa gbé lọ. Nǹkan tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ síyàwó mi ebi pé Ọlọ́run ò pa ọlá pé mo ní owó dání ni mo ò pa ìyàwó mi. A lọ sí general nígbà tó fẹ́ ṣe surgery fún, a lò ọ̀sẹ̀ 3 ní general ní Gbàgádà ẹ̀ nífàkọ̀. Ó kù ọ̀sẹ̀ kan tó máa ṣe surgery yẹn, a ti náwó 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 tó máa ṣe surgery yẹn, wọ́n làwọn strike. Àwa gbé lọ sí private hospital.
Ìyá wa Joyce, account ẹ máa ń lò yẹn náà ni láti fi ran ìyá Jagun tí a lè máa fi tún mọ́tò wọn ṣe kọ́ lè tètè lọ ṣe windscreen. Gbogbo ẹni tó bá ní First Bank yẹn lè fi síbẹ̀ bọ́ ẹ bá wa reference ẹ̀ pé towards the car. Mo ń gbọ́ yín, bàbá mi, má bínú pé mo interfere, kí n má lọ gbàgbé comment ẹ̀ ní.
Àwa lọ sí private, a lọ ṣe operation yẹn private. Ẹ rí i pé nígbà tá a ṣe private yẹn, a san 120. Wọ́n dẹ̀ gbàgbé odidi páàdì mẹ́ta sínú inú ìyàwó mi.
Kábíyèsí Ẹlẹ́dùmarè.
Páàdì mẹ́ta, débi pé àṣẹwálé àwọn tó ṣẹlẹ̀ ní ojú ègbò jiná kò rí gbẹ̀yà. Àṣẹwá rìn kiri kiri, a tún padà sí hospital yẹn again, wọ́n náà tún máa sọ ànádá owó. Àwa bínú kúrò ń bẹ̀, àwa lọ sí gbòógì ọba níkòrò. Wọ́n wá fún wa ní ká máa lọ sí emergency ní Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ la wá lọ, ọ̀nà gbàgbé kan sí inú ẹ̀. Ọdún kan nìkan ló lù ẹ́, Ọlọ́run ni ò pa.
One year.
Wọ́n yí ẹ̀, Ọlọ́run ni ò pa. Owó tí mo ná ó lé ní 3 million. Èmi nìkan, kò sí kankan bọ̀, Ọlọ́run ṣáà gbogbo.
Àdúpẹ́ fọlọ́.
Dandan ni a máa lọ.
Kò sọ́gbọ́n ẹ̀, a gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, bàbá mi.
Ẹjọ́ tó mẹ́wàá bá mi ṣe, ẹ bá ṣe program kan, mo ń gbẹrù ọmọ Yorùbá sọ. Ẹ bá ṣe program lórí àwọn tí ẹ̀yà ara pè níjà, àwọn tí wọn ò pé irú àwọn.
À ń bá wọn ṣe meeting. Kódà mo jẹ́ kí n bá wọn ṣe meeting ní àná, but mo gbàgbé. Mo dẹ̀ ti sọ pé màá pè wọ́n, so a dẹ̀ máa hand over wọn fún àwọn Youth Global, àwọn tí wọ́n ní disability challenge. Mo ti contact àwọn kan tó jẹ́ pé a máa bá wọn ṣe pàdé, so mo ń ṣiṣẹ́ lé lórí ẹ ń ṣiṣẹ́ lé lórí. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni, thank you. Bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹni tó bá fẹ́ fi ìrànlọ́wọ́, ẹ jẹ́ ká mọ ìrànlọ́wọ́ tó bá jẹ́, so that kí ẹ má bàa mix it up. Ìtẹ́fẹ́ fún Koiki Media ó gbọ́dọ̀ yàtọ̀, so that ká lè mọ̀ pé eléyìí o, Koiki Media ẹ̀ fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Èèyàn kan ní, "I have five laptops, I don't mind giving you two." Ah, kódà bí ẹ bá tọbi tó wà, ṣé Amẹ́ríkà ló wà níbi kan? Nọ́mbà tí mò ń rí, Amẹ́ríkà ní nọ́mbà yẹn. Ẹ jẹ́ n kọ́lẹ̀ kí n má lọ gbàgbé. Bí a bá rí méjèèjì yẹn náà, kódà á ní ìwúlò tó máa ṣe fún wa. Ẹni tó bá ní nǹkan fẹ́ fún wa náà, there will be a lot of things that we can do. Okay, ó dà pé tí mo ti ń bá sọ̀rọ̀ lélẹ̀. I am with you on that, sir. Okay, ah, wọ́n tẹ̀ ti fi laptop yẹn náà ránṣẹ́ sí, wọ́n ti fi picture ránṣẹ́. Ẹ jẹ́ so bá a ti ṣe ń sọ lọ, gbogbo ọmọ Yorùbá, responsibility wa ni. Daddy wa tó ní ká bá wọn price iye tó ń ta ìlú, mo ti send ẹ̀ sí yín. Tẹ́ bá rí, ẹ jẹ́ ká mọ̀. Mo lè ní ẹ lè rà fúnra yín kẹ́ fi ránṣẹ́ sí wa, nítorí a máa lùlù, a máa jó fún ìyẹn super rally tó ń bọ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Let's continue. I know pé there's a lot of tension out there. There's no point adding to the tension. I am not far from Gbadada if you have anyone. Okay, à gbìyànjú ẹni tó máa bá wa lè collect ẹ̀. Ẹ máa sọ fún èèyàn mi ní Texas, ẹ tó bá jẹ́ pé ẹ máa bá mi post ẹ̀ sí ni, òun á mọ bó ṣe máa dọ́dọ̀ mi. Ẹ okay, màá pè yín padà lẹ́yìn ètò. So bí ó kù 30, 26 minutes before we end the program, if you still want to have your own voice as well. Okay, thank you so much. Ta ló fi message yẹn sílẹ̀ nísìnyí? Mo fi appreciate ẹni yẹn. Bí mo ti ṣe ń sọ, we should not be scared. Let us remain. I know pé there's a lot of pressure out there, but we will not cave into those pressure. Whatever the pressure is, we will overcome it as well. Lágbára Ọlọ́run. We will continue to praise, we will continue to worship as well, and we will continue to tell the world. Hello, caller.
Hello sir, hello sir Koiki.
À ń gbọ́ yín.
Ẹ ṣeun àárọ̀ o. Ẹ wò ó, ẹ fún wa lẹ́gba, ẹ tún bá wa wí, sílẹ̀ sí bàbá wa báyìí. Ẹ kọ́kọ́ fọwọ́ líle mú wa, ẹ wá ra fóònù rẹ̀ lè mú wa nígbà tó fẹ́ parí ẹ̀. Ẹ ṣé o. Ọlọ́run ní dojú ti Ọlọ́run lójú àdúrà tì.
Àmín.
Then mo ní laptop dẹ́ẹ̀kan bí, but kò ní charger, bí ìwà bí ṣe máa send ẹ̀ sílé.
Okay. Tó bá délé, ẹ bá sọ, ẹ bá ti send model ẹ̀ sí mi, màá order charger lórí eBay, ìyẹn ṣe problem. Màá order charger lórí eBay. Alright. Tó bá ti délé, ẹ jáde kí mi mọ̀, mo ń gbọ́ yín.
Ìyẹn kan. Then láti kíní lánàá, àwọn kan ti pé mo náà rẹ̀ ń bẹ̀. Ẹ jọ, ẹ bá wa gbé mo bá ṣe lè ṣe nígbà tó bá lè ṣe pé àwọn fídíò yẹn, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ẹ kọ́ bá wa kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀ tó ti máa ń tó máa ti máa analyse fún wa yẹn. Àwọn máa ń béèrè pé ta ni Kóìkì, wọ́n kàn máa ń gbọ́ Kóìkì ni wọn mọ̀. Tí bá sọ pé spokesman Ìgbòho, wọ́n á ní pé ta ni wọn mọ̀, because wọ́n máa believe pé báyìí pé ẹ̀yà àti tó gbọ́dọ̀ ọjọ́ wà pọ̀ ni. So ẹ jọ̀ọ́, tó máa gbogbo ọ̀rá yìí yẹn, ẹ jọ̀ọ́, bá wọn ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn fẹ́ gbọ́.
Màá ó yẹ ká ti ṣe bọ̀ bí pé meeting tí mo ṣe pẹ̀lú so many groups, mo tún ní màá ṣe short short video, kò ní ju one minute lọ, màá put it out quickly. So probably tí a ti program kan, mo kàn lè sáré ṣe few. Yeah, ẹ ṣé gan ni BD for the super chat. Mo ń gbọ́ yín.
Àwọn ọ̀rẹ́ mi tó wà bẹ́ẹ̀ kan sọ pé wípé báwọn fẹ́ kí Kóìkì sọ̀rọ̀, òun náà fẹ́ gbọ́ ọ̀ tí kò tẹ̀ tẹ̀lé picture yìí. Nígbà èmi ni o Kóìkì, òun yìí náà fẹ́ gbọ́.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́, bá wa ṣe short short one. Pẹ̀lú àwọn àṣírí tẹ máa
I will do some. I will do some. I think the audio is also, the audio goes a long way as well. Ó dà pé àwọn èèyàn máa ń gbọ́ audio náà ju even video gan lọ. So I think I will work on that. So I might do the video and I will be doing the audio as well. So that I will not relent on that. Ẹ ṣé gan ni.
Ó máa fún wọn tó ń ṣe rally yẹn, so lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín Jésù Kristi.
Then àwọn media tó kù, ẹ jọ̀ọ́, kọ́ kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ yín. Wọ́n kọ́ ẹ̀kọ́ ní ọwọ́ nǹkan tẹ́ bá wa sọ láàárọ̀ yìí, bàbá big Ẹ̀kọ́ ni.
Ẹ ṣé gan ni, thank you so much.
Ẹ̀kọ́ ni.
Thank you.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tí ẹ̀ ń wo òye ìran Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin aládé, mo kí gbogbo ẹ̀yin sọ̀ǹgbèsọ̀ǹgbè, mo kí gbogbo àwọn ọlọ́gbọ́n tí wọ́n jókòó, tó ń tẹ́tí, tó ń wo ìrìn àjò yẹn, tó ń mọ ibi tó fẹ́ já sí, àmọ́ wọ́n dá sí. Hello caller, à ń gbọ́ yín.
Mr. Koiki, ẹ káàsán.
Ẹ káàsán máa.
Adúpẹ́ gan ni fún for all you did this morning, because tí àwa kan kì í ṣe pé bóyá àmọ́ ẹni tó jẹ́ èèyàn gidi nínú tí ọ̀kan bá ń ṣe, group of people tó bá ń ṣiṣẹ́, gift èèyàn máa ń make room fún wọn, then the bíbí ire èèyàn àti your disposition and the way you see things, bóyá education dẹ̀ ní kí n pè é, mi ò mọ̀. So most of the time tí àwa kan bá ń lọ káàkiri, because a nífẹ̀ẹ́ Yorùbá nation, we want to know everything is okay, but I pin ìwà tí wọ́n fi kọ́ máa ń disturb it. If I do not hear anything from you, mo máa ń lọ pọ̀, máa disturb pé kí ló tún ṣẹlẹ̀. I'm sorry if I upset you in any way, but mo dúpẹ́ láàárọ̀ by the time I heard what you your broadcast this morning, because I wasn't there, I just heard it later. But nǹkan tí mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé tí èèyàn bá kọ́lé, kò yẹ kó tún máa fọwọ́ wo palẹ̀. Kò yẹ kí èèyàn máa fọwọ́ wo palẹ̀. Ẹni tó bá wà distress àbí tí ó bá bí tó bá ní nǹkan kan against àwọn leaders wa, either CSI baba or whoever, ẹ kọ́kọ́ lọ contact wọn. Ẹ má gbé wá sórí bíbá kí wọ́n máa jẹ́ kí àwọn èèyàn ẹ má mislead, ẹ mislead àwọn èèyàn ni. Ẹ kàn mislead àwọn èèyàn ṣeréṣeré. Tó máa ní there will be a rally tí ò bá ti ṣẹlẹ̀, kí lẹ́yìn ti ṣe? Kí ni nǹkan tó ti irú àwọn tó jókòó lánàá yẹn, how many of them ló ti ṣe irú iṣẹ́ tí Koiki Media ti ṣe ní Nàìjíríà? Wọ́n jókòó sórí kiri, wọ́n dẹ̀ ń dá ìsìn èèyàn. Èmi fẹ́ kí everybody mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation is like a relay race. Èèyàn kan ló máa bẹ̀rẹ̀, àwọn kan á gba, wọ́n á gba bátù yẹn, wọ́n á tún fún next person. Anybody ló lè score níwájú, but we are all together. Tí n bá wá dúró sàlẹ̀ tí mo lọ fọ́ ní pé kí ọ̀kan lọ bá mi rọlé ẹni tó ń gbé kíkì ẹ̀ bọ̀ lẹ́yìn nípa, how does it come to me? How do we get what we want to get? So gbogbo ìyẹn, ẹ má jẹ́ ká máa bà iṣẹ́ tí àwọn èèyàn wa bá ti ṣe jẹ́. Ẹ bá fẹ́ bú àwọn àgbàlagbà àti àwọn ẹ lọ máa bú àwọn Ọbásanjọ́, àwọn bàbá Adébánjọ gan àti ẹ̀ tí lè bu àtàwọn àgbàyà tó pọ̀ bẹ́yìn yẹn lẹ́yìn. Kì í ṣe ẹni tó pé ẹyin lẹ́yìn tí máa wá fẹ́ eyín ẹ̀ gé jẹ. It is wrong. Àwọn àgbà pọ̀ lẹ́yìn Yorùbá tó tiẹ̀ wo bí táwa. Ah, Ọ̀ṣọ́bà wà bẹ́ẹ̀ náà, and many many of them like that tí wọ́n ti ẹ̀ rán yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀
Bọ̀dé George wà ń bẹ̀.
Ìtọ́jú wà mẹ́ẹ̀ tó ń sọ kẹ́tàkẹ́tà lójoojúmọ́, àrò àlùfàǹṣà sí bàbá 87, and we keep saying it because Ọlọ́run, you don't know nǹkan tí ẹ máa ń ṣe tẹ́ fi máa ń ṣe Ọlọ́run. Ọlọ́run hate àfibíṣólóore. Lánàá yẹn sì wọ́n jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ tí Gani Adams máa ń sọ lójoojúmọ́ máa fẹ́ jù pé Yorùbá ò máa ṣe gbójúlé, Yorùbá ò máa ṣe ṣe lóore.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Kì í ṣe gbogbo wa.
All Okay.
Kì í ṣe gbogbo wa náà. So ẹjọ́ ẹ bá wa really, you came out and you have spoken though with your diplomacy and whatever they ti gbọ́. That's why I keep running to you. Know where we should be. A kàn ń sọ ni ẹ bá wa bẹ̀ wọ́n. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Yorùbá nation kò ń ṣe nìkan, gbogbo wa ni. Ẹ máa jẹjẹ ká ní sùúrù, ẹ bá dẹ̀ ní sùúrù, kọ́ kóra wọn jọ kọ́ lọ ìṣòwájú àbáwọn àwọn àtẹ̀lé.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni ìyá wa, thank you so much. Lẹ́ẹ̀kan sí, àwòrán tẹ̀ ń wò lẹ́yìn mi, eléyìí ni the next phase of what we are planning to eléyìí ọkọ̀ Yorùbá nation sí. That one is 100 by 150, so 100 by 150, ìyẹn flag tí ẹ̀ ń wò lẹ́yìn mi, tó wà lẹ́yìn mi, 100 by 150. We are planning to have couple of them back home tó máa yàtọ̀ sí, ẹ mọ̀ pé size mẹ́ta méjì, so I mean there's different sizes. Ọ̀dọ̀ àwọn ìkẹ́nẹ́ àwọn yẹn, mo mọ̀ báwọn yẹn ṣe rí big one gbà, but a dúpẹ́ fún, because sometimes tẹ bá rí àwọn tó ní big ones, àwọn diaspora ló instruct wa pé lọ́dọ̀ wa, Mr. Koiki, mo fún ẹ £100 o, bẹ́ẹ̀ mi náà bá mi fi kankan síbẹ̀. So and I think that was how they were able to get the big one, ìyẹn àwọn ti Ìkẹ́nẹ́. So irú size eléyìí ní gbogbo ẹ̀yin tí ẹ contact mi ní UK lamẹ́ríkà, mo lè guarantee pé post yìí máa jáde lénìí. Iṣẹ́ la ṣe throughout náà ní inú ilé lánàá, èmi àti àwọn ọmọ Oòduà nǹkan kan àtìyàwó tá à ń pack ẹ̀ bó ṣe ń pack ti kódà wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi láti Òkè Ògùn kan, no, mo ní sọ pé Òkè Ògùn, láti ibì kan. Màá kàn fi wọ̀n wá briefly.
Briefly ni mo ní sọ state tẹ́lẹ̀ ti dé, torí pé tí ẹ bá ń fún wa ní owó, a máa fi tó yín létí pé owó tẹ̀ ń fún wa, ẹ kúkú ń fún mi lówó tí mo fi ń jẹun, ẹ̀yin lẹ́ ń bọ́ mi. Abẹ́mọ̀ pé ẹ̀yin lẹ́ ń bọ́ mi. Àwọn èèyàn ní mo ṣiṣẹ́ freelance ni mí for the last 3 years I've been on this, so the little little tẹ́ ń fún mi, ara manager láàrin èmi àtàwọn ọmọ Oòduà àti àwọn ìyàwó, mo dẹ̀ dúpẹ́, àti mọ̀lẹ́bí, gbà sí gbígbà sọ́hùn lára ẹ̀ náà ni. Eléyìí tí mo fẹ́ fi wọ̀n wáyìí lára àwọn ètò tí a tò tí àárọ̀ ìlágo 5 ló kúrò ní ìlú, ó dẹ̀ ti délùú, ànísọjù bẹ́ẹ̀ lọ. That has been received. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn team wa tó wà nílé. Kíyàn kan má pè mí, àmọ́bi tí ó yẹ kó lọ, àmọ́bi tó yẹ kó dé, à ń manage ẹ̀ níwọ̀nba tí a lè manage. So gbogbo ẹni tí ó dáwó fún wa ní fún ti super rally, àwọn community kan ni wọ́n fi eléyìí pé àwọn dúpẹ́ lọ́wọ́ yín, àní ṣòjú bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa sọ láwọn ìgbésẹ̀ tá à ń gbé nílé, but for now it is just part of what we are doing. Like I said, mo tún ti sanwó 1,500 eléyìí lénìí, 3,000 tí mo fi ránṣẹ́ sílé. Kódà nígbà tí wọ́n máa get back sí mi, wọ́n ní, "Mr. Koiki, ẹ kàn send figure, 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 ó ti overshoot." Ẹ mọ̀ ní ó da, ó yẹ yọ díẹ̀ díẹ̀ kúrò ńbẹ̀. Ẹni tó ì tí gbà, ẹ ṣe sùúrù. Mr. Koiki, give us account to pay into mama's car to fix. Ṣé náírà lẹ fẹ́, mummy? Ó dà ń pẹ́ tí bá mi ṣe náírà kan rí nígbà kan tẹ ní ká lọ ra flour. Ẹ a dẹ̀ ti ra flour yẹn, báàgì tí a rà ẹ àti tọ́jú ẹ̀ pamọ́, àti òróró àti nǹkan kan. Mo rántí pé ẹ̀yin lẹ fi owó ránṣẹ́, tí ẹ fi owó ránṣẹ́, àní sọ jù bẹ́ẹ̀ lọ. So we are trying our best on this platform. Èmi kọ́ ni mo fẹ́ sọ gbogbo problem tó wà ní super rally o. So a kàn ń gbìyànjú ni, ìgbìyànjú wa kẹ̀rẹ́, Ọlọ́run ọba adéládé tó máa pọ̀. Mo kí gbogbo ẹ̀yin different groups, mo kí ẹ̀yin GR1, ẹ̀yin ìyá tí ẹ wà níbẹ̀ àtẹ̀yin bàbá, ẹ kú àmúmọ́ra mi, nítorí pé níjọ́ Tuesday Tuesday ní láti bí oṣù mélòó kan, àdúrà ni, àdúrà ni. Wọ́n ní ká má jẹ́ kí àdúrà wa, ẹnu ta fi ń ṣàdúrà, wọ́n ní ká má jẹ́ kó sú wa. Praises, worship ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta òun ni ká máa gbìyànjú ẹ̀. Ẹni tó bá fẹ́ flag lamẹ́ríkà, kò ń ṣe problem. Ẹ bá ti sọ mélòó lẹ fẹ́, ẹ pọ́n márùn lélẹ̀, ẹ kò wọ́n jù fẹ́yìn tẹ wà l'abroad ni o. Àwọn tó wà ń lé àta o, ẹ̀yin lẹ ń fún wa lówó ta fi ń ṣe o. Bàbá gbọ́ pé èèyàn kan tà á, wàhálà lẹ́ ń wá o, ọ̀fẹ́ ni o, torí diaspora ti take care yẹn. Ẹni tó bá fẹ́ ṣe multiple fún àwọn èèyàn yín nílé, 40p ni, but tá a bá máa tà fún ẹ̀yin individual, £5 ni. Èmi náà ṣá láti jèrè £3 àbí bẹ́ẹ̀ kọ́? But ẹni tó bá fẹ́ ṣe fún àwọn èèyàn yín nílé, 40p. Tó bá jẹ́ lè tó wà lẹ́yìn náà lẹ fẹ́, a lè work price fún yín, but ní ti abroad, fẹ́ni tó fẹ́ rà, £20 ni. I only have 24 so far. Èyí tí mo fi ránṣẹ́ sílé àtúntò pin tán, but I plan to do about 50 of these big ones. Àwa make sure pé àwọn coordinator kọ̀ọ̀kan ẹ̀ tún rí gbà, and we are doing our best. So but ẹni tó bá fẹ́ ṣe lé ẹlòmíì máa ní tí bá ní 40p, tí bá wá fún wọn ní £5 price is about $7. Wọn Mr. Koiki, àwọn gbọ́ 40p, no, 40p fún production láti lọlé, yeah, is 40p, but ẹ gbọ́dọ̀ ṣe minimum of 100 at least. Tẹ bá ṣe tó pọ̀ sí, fine. Kò ń ṣe dandan ní ká gba ìyẹn tó ẹ bá ṣe. Ẹ lè sọ pé Mr. Koiki, abúlé mi gangan ní kí gbogbo ẹ ó máa dá abúlé yín. Ní tí mo fi wọ̀nyí, ìrìn àjò almost àtago 6 ni mọ́tò ti ṣí. Ẹni yẹn ṣe send message sí mi pé òun ti gbà á ni, lórí live show ló ti pè mí. Ìyẹn àwòrán tí mo fi wọ̀nyí nísìn eléyìí, ẹni yẹn ti gbà á, ẹ lẹ ó ti gbà tó yẹ kó gbà. Ẹ aṣọ yẹn ti tán, aṣọ tó fún wa yẹn 350 àti pin tán, àti gbìyànjú ibi tó yẹ kó lọ, àti pin, ó ti dé ibi tó yẹ kó dé. So I cannot say more than that, but flags is still ongoing and some other things as well that not everything will be mentioned here. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá náà, let us continue to do our best. Super rally yẹn máa dùn, ó máa lárinrin, but it needs a lot of work.
And we are working towards that. Ẹ̀yin tẹ́ fún wa ní pé Mr. Koiki a ní borehole láti abroad láwọn tá a mọ̀, torí pé àwọn èèyàn máa ń wà very concerned when it comes to things like that, but there is no worry for us to be concerned. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ètò ń lọ lórí ẹ̀. Ojoojúmọ́ là ń rán àwọn èèyàn jáde left and right. The risk is not risk tó wà nílé òun ṣe kékeré. We cannot cover all the whole Yoruba land, but within the little that we can do, we will try. Ẹni tó bá fẹ́ flag ní Amẹ́ríkà, ní anywhere labroad, gbogbo ẹ̀yin tí ẹ ti contact mi tẹ́lẹ̀ tí mo ní flag ò tí dé àti pack ẹ̀, màá bẹ̀rẹ̀ sí í send àwọn ọ̀rọ̀ ẹ̀ sí yín. Àwọn kan tí sanwó fún mi o, ẹ̀hẹ́n. So, but èmi ni mo tí ẹ ti béèrè pé kí n send account, but I will send it. But ẹni tó tí send. One thing is, those that are thinking that this movement have been stalled, pé nǹkan tó dá dúró tó move, irọ́ lẹ pa, is moving. And each time tí bá smile, it's because nǹkan sọ fún mi tó wà létí mi tí kò gbọdọ̀ jáde, òun ló máa ń jẹ́ kí n máa smile, and sometimes I could be very very, it's normal. So just maybe two or three more calls, I gbọdọ̀ end broadcast because mo tún padà wá láago 5, mo dẹ̀ fẹ́ lọ jẹ ẹ̀wà àti gàrí Ìjẹ̀bú tó wà nínú kitchen. Ó yá, ẹgbọ́n sókè ní kíákíá. Ẹ lè máa pè wá, ariwo pọ̀ níbi tẹ́ wà. Ah. Daddy wa tó ń sọ pé ẹ̀ ń fẹ́ flag ní Amẹ́ríkà, torí ẹ̀yin máa sanwó fún mi. Ẹ tẹ́ bá ti sọ mélòó lẹ fẹ́, ẹ tẹ́ dẹ̀ send àdírẹ́sì yín ìkókù, èmi á máa how many flags. £10 is about bí i $13, nítorí tẹ́ fi ń jẹ bọ́gà àbí kékeré ní £5, which is about $6, $7. Ẹ dẹ̀ lè san through Zelle. Ẹ kọ́ make sure pé ẹ fi flag yẹn sí pé Zelle ẹ fẹ́ fi sanwó. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ìyá wa, and after this only one more call and then I'm gonna start closing the broadcast at exactly 2 hours 21 minutes so far. You are watching a live transmission. Ẹgbọ́n sókè, ìyá wa.
Okay. Ẹ kú iṣẹ́, bàbá wa.
Àwa nìyẹn.
A dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá. Bí nǹkan kan lèmi fẹ́ sọ, ẹjọ́ torí Ọlọ́run. Àwa tá a wà lórí broadcast, I could see on YouTube pé we over 500. Ẹjọ́. Bó tiẹ̀ jẹ́ £10 £10, bó jẹ́ £5 5, bó jẹ́ 20 £20, ẹ jẹ́ ká fi support the platform for the work that we can even see, tá a lè fojú wa rí pé wọ́n ń bá wa ṣe. This is part of the preparation for the rally. Kì í ṣe pé ká kàn máa rojọ́ lọ rojọ́ bọ̀ yìí. We need action as well. Àwọn eléyìí náà ní action. Kì í ṣe pé ká máa bú yàn, ká máa bú bàbá, ká máa bú màmá nìkan ní action. We need to support the preparation for the rally. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let's put our little little money to support. At the same time, ẹ jọ̀ọ́, ìjẹ́ lè bá wa bá bàbá àti màmá sọ̀rọ̀, because there's a neutral ground tó ti lè bá wa sọ̀rọ̀, platform àwọn media tó wà ní Nàìjíríà, torí mo gbọ́ pé wọ́n ti ní platform so that bàbá àti màmá tó bá sọ̀rọ̀, àwọn èèyàn ò ní máa lọ sọ pé màmá sọ báyìí, bàbá sọ báyìí. Tí ọ̀rọ̀ wọn bá papọ̀, at least á fi àwọn èèyàn lọ́kàn balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá àwọn méjèèjì sọ. They can come instead of going to individual platform. Wọ́n lè lo platform yẹn láti máa bá wa sọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. We will get there lágbára Ọlọ́run. Thank you so much.
Ẹ ṣé gan ìyá wa, thank you so much. Èyí tí ìyá wa sọ, ẹ ṣé gan ni, and I cannot appreciate it more. Àdó àwáyè ní Ogun State, Òkè Ògùn, ó máa wáyé ní on the 19th ní aago 9, ìyẹn ní àárọ̀. Àwọn ọmọ wa náà lọ send a message sí mi pé ká bá wọn sọ fún gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ́ wà nílé. Ẹgbọ́n sókè, grandma, torí àsìkò.
Ẹ ló pèsè, ẹ káàsán.
À ń gbọ́ yín, ètò nìyẹn.
Ọlọ́run máa fún wa. Kò ní rẹ̀ yín lágbára Olúwa. Iwájú iwájú lọ̀pá ìdìde ń rí sí.
Àmín.
Iwájú iwájú máa máa lọ.
Àmín.
Mo kò fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ dẹ̀ gbé iṣẹ́ yìí dání lótìtọ́. Ọlọ́run á fún wa ṣe. Àti délẹ̀ lérí wa. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì. Àdúrà ní ká máa gbà. Instead of ká máa fi bú àwọn àgbààgbà tó ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa gbàdúrà ni. Wọ́n ṣiṣẹ́ gidigidi. But ìtara làwọn èèyàn máa ń sọ̀rọ̀, and it's not fair on those our papa Àwọn tó ń pariwo, tó ń bú bàbá, kán gbé bàbá wọn náà síta náà. Bàbá ti kúrò Nàìjíríà láti ọjọ́ yìí lọ bá Chief Sunday Igboho. Ṣé àwọn tó lọ bá Chief Sunday Igboho, ṣé àwọn náà máa jẹ́ kí náà máa wá palára fún Chief Sunday Igboho? Kò rí bẹ́ẹ̀. Tó ká gbọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn tá a bá ń dá sétò, ká máa rántí ẹni tó bá mọ̀rọ̀ sọ, àwọn tó mọ̀rọ̀ tún náà wà. Ẹ lè lọ sórí program kan kẹ́ máa lọ yẹ̀yẹ́ àwọn bàbá wa. Kò dẹ̀ sí bí orí ara ṣe máa wà torí òní mì orí àmì tó bá ti amend àṣìṣe wọn, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo orí program bá pèsè pé odidi ìlú la fẹ́ gbà, kì í ṣe inú ilé mi ni mo fẹ́ gbà, inú ilé kó ìkọ́ ló fẹ́ gbà, odidi ìlú la fẹ́ gbà. A dẹ̀ ní láti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Ìgbà táwọn èèyàn sọ pé kọ́ lọ declare, kọ́ lọ declare, tí wàhálà bá délé, ẹjọ́ tí Ọlọ́run tó lọ declare yìí, preparation wọn náà ti ṣe sílẹ̀, oúnjẹ mélòó náà ti rà sílẹ̀, ẹ́ àmì nǹkan tó máa fi da gbogbo àwọn mélòó ló ti wà. Ó dùn fẹnu sọ, tó bá délẹ̀ tó ń sìn, wọ́n á máa dé bàbá tó kàn jọ tó lọ́hùn. Èmi kàn fàsìkò yíwọ everybody ni tó ń pèsè gbogbo orí program. Ẹ jọ tó lọ́hùn, ẹ jẹ́ ká fi tọmọlúwàbí ṣe, ẹ má jẹ́ ká búyọ onídùú. Wọ́n ṣiṣẹ́ tiwọn lábẹ́, kò dẹ̀ kí ṣe dandan àlè kó gbọ́ wọn lọ́rùn pé kó lọ jọ yẹn ẹgbẹ́ kan pípẹ́. Ẹ jẹ́ kó máa ṣe bọ́ ṣe ń ṣe. Àdé náà wọ̀ kó tó bá sọ pé ẹ ká má gbàdúrà, kíkí àdúrà ni ká má gbàdúrà wá sórí inú àṣẹ nígbàdúrà wá aláti fi Ọlọ́run síwájú. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe náà ní kó fi tiwọn síwájú, tó bá jẹ́ mùsùlùmí kó fi tiwọn síwájú. Mùsùlùmí gan ẹ̀ máa ń náà gbàdúrà ní ìlèdè, àwa Christian náà adẹ̀ ń gbàdúrà. Wọn á ní ká má pa, ká má sọ̀rọ̀ nípa Ọlọ́run o, ẹ má sọ̀rọ̀ nípa Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe. No, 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 ẹ má jẹ́ ká ṣe yẹn. Ẹ rí pé táwọn màmá wa bá pé gbogbo program, gbogbo record tó ti fún ẹ lọ́gbọ́n kan tó sọ wípé ohun Ọlọ́run làwọn ń gbọ́. Anybody tó bá dẹ̀ ti Ọlọ́run síwájú kò lè ṣiṣẹ́, because Ọlọ́run máa bá sọ̀rọ̀. Tó ẹ jọ tó Ọlọ́run, ẹ má jẹ́ ká máa ti tara sọ̀rọ̀. Ẹ jẹ́ ká rántí nígbà àwọn bàbá wa ní gbogbo tẹ bá bú àgbàlagbà, ọmọ tó pọ̀ lẹ́yìn náà gún yín. Ọmọlúwàbí náà la dẹ̀ gbéra wa.
Ẹ ṣé gan ni.
Ká jọ Ọlọ́run, ká dáwọ́ gbogbo eléyìí dúró. Bá ṣe máa lọ síwájú, bí rally ṣe máa lọ lẹ́yìn náà ṣe sọ pé ẹnì kan ti fowó ránṣẹ́ sí fún flower. Gbogbo àwọn tó pariwo ní tó pariwo pé ẹ kí bàbá gbọ́ síta, kí bàbá lè ṣe kán jẹ́ ká mọ̀ ká ṣe pé bàbá àwọn náà bẹ̀rẹ̀ náà.
Ẹ ṣé gan ni.
Ọmọdé bá tiẹ̀ máa ṣe àṣìṣe àwọn àgbà.
Ẹ ṣé gan ni, grandma.
Àṣìṣe àwọn tó máa tọ́ wa sọ́nà. Ẹ èló làwọn ti dá? Preparation mélòó làwọn ti ṣe ní ibi tó wà?
Ẹ ṣé gan ni.
Because this thing is bá ṣe wò kọ́ ló ṣe rí. Àkókò adẹ kọ́ la máa síbi kan náà, la máa kọrí síbi kan náà. Tó ẹjọ́ tó lọ́lọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ṣe program, àwọn tó ń pè sórí ẹ̀, ẹ jẹ́ ká máa fi ọmọ nìyẹn ṣe. Because gbogbo wo kì í ṣọmọdé. Èmi ti wà nínú yìí sí over 45 years, mo fẹ́ padà sílé. Àwọn ọmọ mi ti marry, mo ti ní grandchildren. So bàbá sọ̀rọ̀ sáwọn àdé máa sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàtàkàtàkàtà pé bó bá ṣe wù wá, bàbá òun ṣẹgbẹ́ wa. Ẹ tó bá lè ní bàbá òun ṣe, kó gbé bàbá wa kó wá ṣe. Ẹ tó bá ní àwọn onítìrí òun ṣe, ẹ jẹ́ kí màmú tó òun bọ́ síta kó wá ṣe. Ẹ tó bá ní bàbá èkejì bàbá òun ṣe, kó bọ́ síta kó wá ṣe. Ẹ tó bá ní Sunday Igboho òun ṣe, wọ́n náà ti Sunday Igboho gbà. Ṣé Sunday Igboho jẹ́ bébì ni?
Ẹ ṣé gan ni, grandma. Ẹ má yẹ ká too push because of our time. Ẹ ṣé gan ni, grandma. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Thank you so much, and I think the message has been clear in Amabinu, because mo fẹ́ really parí program in 5 minutes, and that will be ẹ tó bá wá fẹ́, ah, ìbàbá yìí náà fẹ́ minimum of 40, ṣé kéékèèké ni? Ah, níta fún yín ní £5 kò possible, a máa discount ẹ̀. Yẹ́n náà bá ṣàfihàn ra nǹkan níta, ẹ bá máa ra púpọ̀, a discount ẹ̀ fún yín. But ẹni tó bá fẹ́ ṣe sílé, like I said, ó gbọ́dọ̀ lọlé, kò ní wá sí America, kò ní lọ UK, kò ní lọ anywhere in the world. 40p lẹ máa ṣe ẹyọ kan, and it will be there for the people at home. Let's watch one of the video that came with that image. Lẹ́ẹ̀kan sí, aago 6 lè kúrò níbì kan, ó dẹ̀ ti débì kan. Let's listen to this.
Ẹ káàsán, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. Àwọn kìnìún tó ń send wá sí Ondo. Vest àti walkie talkie àti àwọn flag tó send wá sí Ondo. Mo ti rí báyìí, ó ti dọ́dọ̀ mi ò, mo ti lọ gbà. Odò àgbò wa kò ní gbé ọ̀dà látọ̀dọ̀ Koiki Media. Iléeṣẹ́ Koiki Media ò ní parẹ́ o láṣẹ Èdùmàrè. Gbogbo ilẹ̀ olómìnira Yorùbá Nation yìí tá ń gbé tí à ń ṣiṣẹ́ fún náà, láìpẹ́ láì jìnnà á bára wa ńbẹ̀ o. Ìgbọ̀nyìn náà tẹ̀tẹ̀ tẹ̀ pé bí gbogbo ilé ṣe jáde náà, á túbọ̀ máa bù sí àpò yín o. Ẹ máa ní àníkún owó láṣẹ Èdùmàrè.
Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa lórí Super Rally. I cannot show you any other more But at least you have an idea now, what and what is moving around Yoruba land. I cannot show you anything more. Èyí tá a ti fi wọ̀nyí yẹn, I think it's more than enough. Ẹni tí ó bá fún wa lówó tí ẹ fi mọ kúlẹ̀kúlẹ̀, á jẹ́ pé ẹ lè withdraw owó yín. Ẹ bá sọ, màá dá padà fún yín. Thank you so much, African Confidential. One way to show our seriousness and commitment and how much we appreciate those making the sacrifice for us is to support them financially, not just do it by mouth. They are doing a lot for us. Let us appreciate them. Thank you so much. So lára ìpalẹ̀mọ́ fún super rally, òun ni àwòrán tí a fi wọ̀nyí yẹn, ìyẹn àwòrán tí ẹ ti rí lẹ́ẹ̀kan, lára ìpalẹ̀mọ́ fún super rally ni, nothing more than that. Aṣọ tí wọ́n fún wa yẹn ti tán. Ṣe rí i pé aṣọ yẹn náà dé Oǹdó, ẹ̀hẹ́n, so that wọ́n ní sọ pé ah, ibì kan ni wọ́n ti pín gbogbo aṣọ yẹn. At least bó jẹ́ márùn-ún, ó dé Oǹdó náà, even though pé àfi dárúkọ bíi tí ẹrù yẹn lọ, but at now it has already been revealed in that video. Mo ti gbọ́ fídíò yẹn tẹ́lẹ̀, so but at least mo kí ẹ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. I might not be able to mention all the names, but mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, àwọn kan ní bàbá wa, mo ní okay, Koiki Media, we will not relent in educating our people on the real need and reason for us to go out of Nigeria. Kò ń ṣe pé tá a bá pín, a máa wá become no, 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 no. Ṣòfin wá sórí ilẹ̀ Yorùbá, what is your name? Put your fingerprint. Tó bá wọlé, o gbọ́dọ̀ jáde. Bíyàn bá wọ Dubai, tó bá jáde, wàá mọ̀ péjọ tó bá fẹ́ jáde, ó ti jẹ gbèsè. That is the kind of the system that we want to have. We want to secure our territory. I don't think any Western world wants to allow terrorists to come in and out of their country. No. Even gan wọ́n ti ń complain pé yes, Yorùbá Republic ló lè ṣe. You are right, African Confidential. And ẹ lọ sórí Twitter, ẹ ní Twitter yẹn, ọmọ Yorùbá, ah, máa sọ pé àwọn ọmọ IPOB, kódà wọ́n retweet jo àwa tí a ní. Èmi mo ní Koiki Media lórí Twitter, but àwọn IPOB ló máa ń retweet jù. Ẹ lọ register fún Twitter, ó wà very easy. A dẹ̀ máa need ẹ̀, especially a máa ní hashtag tá a máa lò tó máa jáde nígbà tí super rally bá máa jáde. Mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣètò. Nigeria is a big elephant. Èmi ń gbìyànjú tèmi láti make sure pé ṣé ó rà pé igbá ayé ẹ̀ ní wá, so that a bá ti ti dágà bọ̀, ẹ̀hẹ́n, kò ní lè gbérí mọ́, and we will continue to use the platform. Mo kí gbogbo ẹ̀yin churches nílẹ̀ Yorùbá, àtẹ̀yìn tẹ̀ ń gbàdúrà fáwọn politician pé 2023, ẹ máa gbàdúrà, but n táwa mọ̀ ni pé àwọn tó wà lábẹ́ yín, tí wọ́n bá kú, àwọn ọmọ wọn ní between now and 5 years, àwọn tó ti dàgbà gan, gbogbo ilẹ̀ ń wò hàn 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 hàn. It is because it's the capital poverty of the world. My name is Olami Koike, and on that note, I will be back about 5 hour, about an hour from now, when I'm going to be bringing Dr. Kebi Orukosi. There might be a slight delay, but we hope to start at exactly 5 so that we can bang it there. They can come and tell us about the Yoruba Central Office and what they've been doing so far. On that note, I say have a very good afternoon. Ẹ jẹ́ ń lọ jẹ ẹ̀wà kí n lè fi gàrí Ìjẹ̀bú lé lórí. Bye for now. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù àtúnṣe àtúnṣe. Ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire. Ọmọ Odùduwà lọ sí ipò. Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó Dẹ̀ tún di bíi one hour from now, nígbà tí Dr. Òkèbíọ̀run kò sí, àwọn Yorùbá Central Office tọmọ wa bá wa sọ̀rọ̀ àníri jù bẹ́ẹ̀ lọ. I love every one of you and thank you so much for the prayer, the support. We will not disappoint you in what we are doing. Bye for now.